Ń júwe nǹkan wà tí. Mo ti sọnù tán, díẹ̀ ló kù. Àgbà yóò dẹ̀ ní sí i.
Kó jìnnà náà.
Ok, ṣé gbogbo ilẹ̀ yẹn rí báyìí?
Àwọn rèé o.
Gbogbo inú igbó yẹn náà.
Gbogbo inú gbowó ẹ̀yìn lọ́hùn, tẹ́ bá ń wẹ̀yìn lọ́hùn, ẹ ti rí i pé ilẹ̀ yẹn pín sẹ́yìn.
Ẹ̀dẹ̀ sister, ẹ̀dẹ̀ sure pé kìíní ètò ìka méjì báyìí.
Ẹ̀yin náà wò ó débi ẹ̀yìn lọ́hùn.
Ó tiẹ̀ simple, àwọn èèyàn tó máa wá wọn wá.
Ẹ ǹlẹ́ o.
Ẹ ra sà.
Ẹ káàbọ̀ sà.
Yóò dáa fún yín o, Ọlọ́run ó bá yín parí ẹ̀.
Ẹ ṣe sà.
Bẹ́ẹ̀ sì ni yín náà, Ọlọ́run ó ṣe tì yín náà.
Àmín sà. So.
Yóò dáa fún yín.
Kí ló dé?
Bàbá.
Tí mo sọ tí ò tó nǹkan ó. Olówó.
Ẹ pẹ̀lẹ́.
Àgbákò ìwúre.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ṣe Ọlọ́run tún ti náà ṣe o.
Ẹ dìde.
Yéè yéè yéè.
Ẹ pẹ̀lẹ́. Wọ́n bá ilẹ̀ lẹ́yìn náà ni, sorry sà.
Mo rò pé igi kan bẹ ní abẹ́ kínní tó ń wọ́n mi mọ́lẹ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ yẹ dìde.
Ó ga o.
Yéè yéè yéè.
Ibi báyìí. Ṣé kò bá lélẹ̀ yìí? Àǹtí, ẹ jọ, hospital wo ni ẹ mọ̀ tó wà nítòsí?
Hospital bíi ti báwo ni ẹ já fi rọ́ọ̀bì bá wọn náà.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ̀yin ò lè mọ bó ṣe ń dùn wọ́n sí. Ẹ sà, ẹ jẹ́ ká lọ sí ìgboro, ẹ má rọrí. Tí ó bá sọ hospital tó sì máa gbé yín lọ gbòòrò.
Ẹ mọ́jẹ́ ẹ̀ náà yín lówó. Bẹ́ẹ̀ rọ́ọ̀bù bá mẹ́tòsí náà kọ́ fi wọ̀.
Ah, no, no, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má tọ́jú ara yín lábẹ́ ilé tí ó ti ń sà. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́.
Ní máa pọ̀ o.
Ẹ pẹ̀lẹ́. Ẹ dìde díẹ̀. Ẹ fọwọ́ sí mi lọ́rùn sà. Ẹ pẹ̀lẹ́.
Tí mo sọ ṣé o tún kọ́ yà ẹsẹ̀ yóò fẹ́ lè rìn mọ́.
Ẹni ṣẹ́ bá wù kó náwó, ẹni bọ́ ṣe mú kó jáde. Owó àtọ̀lá ní ìdáhùn sóhun gbogbo láyé yọ. Ọ̀làhùn mi ọ́ má jẹun mọ̀ṣọ́, ọ̀làhùn mi ọ́. Bẹ́ẹ̀nìyàn bá ti kẹ́rẹ́ tọ́ tó bá ti lọ́wọ́ lọ́wọ́ ara mi ò, ọba ni ó, ọba ni, ọba ni. Bẹ́ẹ̀nìyàn bá tilẹ̀ wù kókó rẹ̀ tó bá ti lọ́wọ́ lọ́wọ́ ẹ dákun, ọba láyà máa wí wọn lọ́ba ni. Ẹni tó sọ̀rọ̀ tó múlẹ̀ ó wà tó ń pàṣẹ, ẹ dákun tá a bá wà di ẹ̀ dáadáa, ó lájẹ lọ́wọ́. Àmọ́ bó ṣe wá dùn yọ, má jẹ́ mi ṣòwò Ọlọ́run tá a kájé lọ́wọ́ mi. Ọ̀làhùn mi ọ́, ọ̀làhùn mi ọ́. Ẹni ṣẹ́ bá wù kó náwó, ẹni bó ṣe mú kó jáde. Owó àtọ̀lá ní ìdáhùn sóhun gbogbo láyé yọ. Owó ní tèmi ọ́, ọ̀làhùn mi ọ́, ọlá ní tèmi ọ́. Má jẹun mọ̀ṣọ́, ọ̀làhùn mi ọ́. Kò dákẹ́ ènìyàn mọ̀nà tán, kò kọ́ bí bọ̀ gbọ́. Àṣẹ ilé ayé yìí kìkì dá ọgbọ́n ni o. Ẹ dákun ayélujára gidi ká máa kíyèsí ọ, ká máa bàbọ̀ ọ ọ màgá ọ. Ẹni ṣẹ́ bá wù kó náwó, ẹni bó ṣe mú kó jáde. Owó àtọ̀lá ní ìdáhùn sóhun gbogbo láyé yọ. Ìdáhùn sóhun gbogbo. Ọláhùn mi ọ́, ọláhùn mi ọ́. Má jẹun mọ̀ṣọ́, ọláhùn mi ọ́. Láyé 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 ń bí, màmá jẹ́jẹ́ o, màá wáyé rẹ̀ mi ò ní mo ṣì ní tẹ̀mí ọ́. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ra ò ní mo ṣì láyé wa, ẹ dákun ká fẹ̀yìn kọ́ gbọ́. Ta ló mọ̀ bí tí bí ti ń bọ̀ kó wá wí? Ibi oníkan mi ọ́ kò ní kan yóò ó di ìgbẹ̀yìn ká tó mọ ohun tó ń bẹ níbi ọ̀rọ̀ yọ.
Ẹ káàbọ̀ tó mi. Wọ́n yẹ yín ni ẹ sọ pé máa ti délé ní báyìí.
Ah, wo, ẹ̀mí ṣẹ́gun ju ẹ̀mí èèyàn lọ. Mo ti sọ fún mánéjà àtàwọn ará ẹ̀ kí wọ́n máa báṣẹ́ lọ. Ó rẹ̀ mí, ebi lọ́wọ́ kan pa mí, gbọ́mọ yẹn kó wá fún mi lóúnjẹ.
Kúdí! Kúdí! Ọ̀rọ̀ kí nǹkan tí bros máa jẹ?
Ẹ káàbọ̀ sà.
Ah, kí ló dé tó ń pè ẹlẹ́mẹ̀ẹ́dọ́gbọ̀n kó tó dàn?
Rárá sà, mo ń ṣe nǹkan lọ́wọ́ kitchen ni sà.
Ṣé ibi tó bá láìfa rẹ dé? So ẹ ti bá débi wípé kó máa pè kó máa dáhùn mọ́, àbí? Wo bí wojú mi dáadáa.
Tó bá lọ rò pé bóyá tí ẹlẹ́kan bá fún ẹ lóyún mo wà ń bẹ̀ fún yín, irọ́ ni o. Tó bá lóyún òní fẹ́lẹ́ da ẹ̀mí ò ní gbà, òun lọ ni. O ti gbọ́?
My bros, mi ò lè fún lóyún, mú kàn bá ṣeré ni náà. Ẹnu ìṣàlẹ̀ ní kí n máa friendly pẹ̀lú àwọn ọmọ yìí náà, kí n máa bá wọn ṣeré nulẹ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n ń bá mi ṣeré ni sà.
O kó mọ̀ pé ọmọdé lèmi, ṣé o mọ̀? Ó yé mi. Wo bí ẹ lọ wá nǹkan tí máa jẹ.
Kò sẹ́ni tí ń lé sà.
Mi gbọ́. Ọkọ ìyàwó ń gbọ́ kò sóúnjẹ lé.
Èmi náà ṣe ń gbọ́ nísìnyí, bros. Ṣé o rẹ̀ rí mi lé ni? Kí ló tó yẹ sọ fún mi kò sùn jẹ́ lé? Ṣé bá jọ wà ń lé ni? Why? Tó sọ fún mi.
O ò mọṣẹ́ ń ṣe mọ́. Lẹ́kan tí kò sí ẹ lórí àbí? Ah, ìyá màmá jẹ́ gan. No problem. Kí ló dé tí o ṣe sóúnjẹ lé?
Mo ń dúró fún instruction yín náà ni sà.
Instruction. Ṣé wà okay? So ìwọ mọ̀ pé tó ń jẹ kan bá ti tán, ẹ máa rà mí ni. So nígbà tí máa ṣe fún ẹ ní instruction kó tó ẹ̀ṣẹ̀ mọ̀ pé o gbọ́dọ̀ ránjẹ. Ah, má ò rí o tó dà pé iṣẹ́ ti sú ẹ.
Rárá sà, ẹ má bínú.
Kò sí wàhálà. Wá bá mi lọ sí fast food wá tó sì ń bẹ̀ kí bá mi wá nǹkan tí máa jẹ. Ẹ lọ ránjẹ sílé.
Ẹ má bínú.
Ṣé ti gbọ́?
Ẹ má bínú sà.
Ẹ máa ṣe rádaràda nù ń bẹ̀. Gbogbo eléyìí mi sọ fún ẹ yìí. Tí o bá fún ọmọ yìí lóyún, máa jọ lẹ́yìn bọ́sítà ni o.
Bros, kò lè dé level yìí náà, mi ò lè fún lóyún náà ẹ́. Ẹ̀yin náà ṣàlẹ̀ ní ká máa wà friendly pẹ̀lú everybody, mo dẹ̀ ń bá ṣeré. Ah, bó wà lè bá dé level yẹn náà, mo kàn máa ń bá ṣeré, máa ń tọ́ sọ́nà náà ni.
Mú kí mọ́tò lọ kan fún mi. Báwo? O ní bèrè nǹkan tó máa rà, àbí ọ̀rọ̀ takura fẹ́mi o.
P lórí beat, wọ́n mọ̀ mi lórí street ládùúgbò mi, wọ́n kó mi jẹ́ bí biscuit. Elé ò kì í ṣe skit, ó bá àdó ní hit. You know how it is, Lil P, I'm repping it. Ẹ má downgrade mi, mo ti upgrade, mo ti wà ní next level, mo ti elevate. I hold last gidi down títí dé Yankee. I'm knocking on your shoes wípé kò gbá gidi. Lil P ti gbòòrò, ó dùn mí kí sọmọ ìgboro. Wọ́n pè mí lólóró, bọ̀ mi kì í mú òróró. I'm always on the road bí ẹ̀mí paro. Mo ní skibi jj jẹ́ go bí ẹ̀ tó. Má pè mí ní tout me, I'm a new gangster. Mo wúlò nínú game, kí ṣàgbélò cancer. Mo rhyme, mo flows, mo shows to roll with all stars. Ó sọ fáwọn wax star pé kò bọ́ síta.
Mo ń lówó, mo ń rọ̀bọ̀, mo ń fresh, mo ń shine. Gbogbo ohun tí mo ní, Olúwa ló ṣe. Enemies can't stop because Baba dey my back. Olúwa ló ṣe, ènìyàn ló ń lò. Àwọn ènìyàn burúkú wọ́n ń bínú orí, wọ́n fẹ́ para omi jẹ́. Back to sender, your fucking juju. Back to sender, mo taka òṣìdánù. Eré wọlé dé from bad to good. Baba change my story from grass to grace. Ọ̀rọ̀ mi tó pẹ́, mi ò beg, mi ò die.
Lẹ́kàn.
Olúwa make me shine. Ẹ̀yin ọlọ́tẹ̀, ẹ lọ ságbéjẹ́ mọ́ wọn gbogbo tí mo ní pátá.
Lẹ́kàn.
Olúwa ló ṣe.
Ọ̀bọ̀n ìṣúná bàbá jíjẹ fún mi báyìí.
Àbí Lẹ́kàn kọ́ ni?
Èmi náà ní kí ló ṣe ẹ̀ náà?
Má bínú, ṣe òun náà màṣá.
Mo normal, kí ló dé náà?
Ìgbésí ayé ẹ̀ ó kan àwájú ìwọ fún ètò ní lọ. À ń wá ìkiri kó wá kàwé látàárọ̀ àárẹ̀ ẹ̀. So ibi ló wà tó ń ṣòṣì. Lẹ́kàn, gbanugbó lè dé sí ẹ náà.
Ọ̀rẹ́, kí ló ń ṣe ẹ́ tó máa ń ṣe báyìí náà? Ẹ́ mò ń ronú látànà, mi ò wá òkè. Mo lè pa àwọn ọ̀rẹ́ mi pé kó máa dá mi lára yá. Ṣé wọ́n sọ fún mi pé òun mọ Lil P nínú ọgbà yìí ni? Òwe zìrè, ṣé òun máa ń guys yìí ni? Àwọn nìkan náà ló lè máa múnú mi dùn nínú ọgbà yìí náà.
Ọ̀gbẹ́ni, dákẹ́ ẹnu ẹjọ́. O kàn ń sọ ìgbà tí kálukà ló ń da kọ́ìn sílẹ̀. Wọ́n ṣe admit tèmi sínú ọgbà ẹni. Kó tó máa jú ọ̀rọ̀ òpí fún mi pé Lil P, Lil P, Lil P, èmi ò mọ̀ yẹ́ mi ì mọ̀. Àwọn ọmọ tèmi náà gbàdí wọ́n introduce mi. Anyway, ìyẹn àbọ̀ abáni ẹ̀gbọ́n. Má bínú tí ẹ̀mí ṣe mọ̀ for the first time ní ó ti yẹ. Mi wá láti wá disturb fàájì yín o. Ó ti yẹ. Èmi ò sí níbi tí nǹkan ti ń dàrú. But bọ̀bọ́ ìbò ṣe wà yìí, ọ̀rẹ́ mi tó dàbí ọmọ ìyá ni, ó kúrò lọ́rẹ̀ẹ́ lásán. Wọ́n dẹ̀ sọ pé ojú tí ọ̀rẹ́ ẹ̀ ojú ò tiẹ̀. Kí ló ṣe náà? Bàbá ńlá olófò lẹ́ni ẹ̀. Ó ti yẹ. So èmi fẹ́ believe nísìnyí pé future ẹ̀ ó kàn mí ju ẹ̀ lọ, ó tiẹ̀ máa gbà bẹ́ẹ̀. Ó mọ help tó máa ṣe fún mi bóyá wà nísìnyí. Wà á dìde lórí feet ẹ̀. Wà á dìde, wà á dàgbà sókè, wà á dúró, wà á dọ́gba pẹ̀lú mi. Wà á tẹ̀lé mi bàbá yìí. Ó ti yẹ. Sórí Lil P, jọ máa advice ọ̀nà. Bóyá wà yìí ó yàtọ̀ sáàbúrò mi o because ó kéré sí mi gan, ojúlówó tó yónú. So tí bá advice ẹ̀ bóyá wà yẹn, mi rò pé bóyá mi fuck up. Jọ máa advice wọ fún yẹn kó ìwà àtọ̀rẹ́ ẹ̀ nísìnyí kẹ́ lọ kẹ́ máa lọ kàwé yín. Because bẹ́ẹ̀ wà yín nísìnyí, ẹ bá ń kàn lọ ń tẹ̀lé gbogbo wèrè tẹ̀ ń ṣe yìí, rubbish ni. Ọ̀gbẹ́ni dìde, jẹ́ ká máa lọ.
Ẹ̀wọ̀n ẹ̀yin guys, ẹ má bínú sí mi.
Fàájì ti tán náà nìyẹn.
A sì máa ń múra wa, ó ti yé yín. Fàájì sì wà.
Ẹ ṣe fẹ́ wá sọ́dọ̀ wa mọ́ rárá. Torí tí èmi ti rí yín nínú ilé yìí, mi ti dàgbà tẹ́lẹ̀ rárá.
Ọ̀gá yín kúkú ni o. Wọn ò fẹ́ nílùú, òun dárin. Tó bá dárin tán, ta ló fẹ́ bẹ jọ́sẹ̀?
Àfi sùúrù, Ọlọ́run á ṣe dáadáa fún gbogbo wa.
Àmì o.
Nísìnyí tẹ́ ti wá kí wọn nínú ilé wa báyìí, kí lẹ fẹ́ jẹ? Ẹ̀yin náà ṣáà mọ̀, alẹ́ bá, alámàlà, rice, pounded yam ni o. Kò ṣe poundo yam.
O ṣe, o ṣe gan. Ṣé omi tó bù fún mi yìí náà, òun náà ti tó mọ́ wa òkè.
Alright. Alright.
Mo wà pẹ̀lú kan.
Alpha.
Ó kúkú wà.
Ọ̀bìnrin mo sùn lọ́wọ́ ni. Kí ló ń ṣẹlẹ̀?
Mo kọ̀ wá wà láfíà ẹ̀ ni. Ìgbà tí mo gbọ́ pé àwọn madam ti travel, padà lè wá sílé ńsìn.
Madam, ta ló ń jẹ́ madam?
Ah, ah. Jọkẹ́, of course.
But Lọ́lá, ìgbà ló máa stop àbòsí níṣe? Kí ló mean by madam, madam, madam? Mo fẹ́ sọ̀rọ̀ Jọkẹ́, wá sọ̀rọ̀ Jọkẹ́ straight. Ṣé mo sọ pé mo fẹ́ Jọkẹ́ sínú ilé mi gẹ́gẹ́ bí ìyàwó ni? Ṣé tíyàn bá ti jẹ́ business partner yàn sìn, ó ti dìyàwó ẹ̀ nìyẹn?
Business partner.
Ah, àbí kí ni ṣé àbòsí tí wọ́n ń ro káàkiri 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 tí wọ́n náà bá wọn ṣe nìyẹn àbí? No problem. By the way, ta ni o pè tó sọ fún ẹ wípé kò sí around ló ṣe ń bọ̀? Ṣé Kúdí ló ń ṣe yamayama yẹn?
Ah ah ah, wo, jọ nítorí Ọlọ́run, má kọ ọmọ ọlọ́mọ sí wàhálà. Kúdí ò sàn kankan fún èmi o.
Ok, no problem. Kí ni nǹkan tó fẹ́ kí n lè wá ṣe? Kí ló ń ṣẹlẹ̀?
Èmi má kọ̀ ní kí n wá wà láfíà ẹ̀ ni. Nísìsiyìí tí mo dẹ̀ ti rójú ẹ̀ tí mo mọ̀ pé ó wà òkè, mo lè máa lọ sílé wa. Àmọ́ mo fẹ́ kó máa rántí o pé mo nífẹ̀ẹ́ dénúdénú ni. Dàbọ̀.
Lọ́la, ṣé nǹkan tuntun rẹ̀ wà náà ni?
Ṣé kò tó torí? Kọ́ tí mo wá sọ náà nìyẹn.
Dáhùn sóhun gbogbo láyé yóò ọ̀làhùn mi ọ́ má jẹun mọ̀ṣọ́ ọ̀làhùn mi ọ́. Bẹ́ẹ̀nìyàn bá ti kẹ́rẹ́ tọ́ tó bá ti lọ́wọ́ lọ́wọ́ ara mi ò ọba ni ó ọba ni ọba ni. Bẹ́ẹ̀nìyàn bá tilẹ̀ wù kókó rẹ̀ tó bá ti lọ́wọ́ lọ́wọ́ ẹ dákun ọba láyà máa wí wọn lọ́ba ni ẹni tó sọ̀rọ̀ tó múlẹ̀ ó wà tó ń pàṣẹ ẹ dákun tá a bá wà di ẹ̀ dáadáa ó lájẹ lọ́wọ́ àmọ́ bó ṣe wà dùn yọ má jẹ́ mi ṣòwò Ọlọ́run tá a kájẹ lọ́wọ́ mi ọ̀làhùn mi ọ́ ọ̀làhùn mi ọ́. Ẹni ṣẹ́ bá wù kó náwó.
Láàrin mọ́tò méjèèjì báyìí.
Actually, tẹ bá ń wo méjèèjì lójú, ó dàbí èkó fẹ́ jọra wọn, ṣe ti understand? 03 lélẹ̀, 05 lélẹ̀.
Ẹ ok.
Yeah. Àwọn eléyìí máa ń gbé ordinary engine, but turbo engine àwọn eléyìí máa ń gbé, so wọ́n jura wọn lọ sà.
Bó dàbí mo like eléyìí báyìí, bí mo ṣe rí eléyìí, mo tún like ju eléyìí lọ. Bóyá kí kúkú lọ fẹ́ eléyìí ńgbà yẹn.
Kò sẹ́ni tí ò láì nǹkan tó dáa, ṣe ti understand? Ṣùgbọ́n ṣe ti rí owó ta sọ tẹ́lẹ̀ yẹn, owó eléyìí nìyẹn. Eléyìí 1600 ní last.
Mo fi pé iye kọ̀ọ̀kan náà ní méjèèjì ni.
Rárá o, ẹ lè rí bẹ́ẹ̀.
Ẹ ok, bóyá ká
Ọ̀làhùn mi ọ́. Láyé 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 ń bí màmá jẹ́jẹ́ o màá wáyé rẹ̀ mi ò ní mo ṣì ní tẹ̀mí ọ́ ẹ̀yin tẹ́ ń gbọ́ mi a ò ní mo ṣì láyé wa ẹ dákun káfẹ́ yìí.
Ṣé Bọ́lájí ti dé?
No, sir, wọ́n ti dé.
Kò sí síde náà, kò sí problem, tó bá ti dé ní kó rí mi lọ́fíìsì.
All right, sir.
Mo ti gbọ́.
Sir, àwọn Cladat Multimedia wọ́n ti san 30 million sínú account wa. Wọ́n ní àwọn need two buses and three cars.
Oh, òótọ́ ni, manager wọn bá mi sọ̀rọ̀ lánàá, but kò sọ pé àárọ̀ ìlànà wọn sàn. Ó simple, tètè gbé fáìlì wọn wá kó gbé bá mi lọ́fíìsì.
All right, sir. I'll do just that.
Ọlọ́run mi Ọlọ́run mi ọ̀ Ọlọ́run mi ò ní tèmi ọ́. Bẹ́ẹ̀nìyàn bá ti kẹ́rẹ́ tọ́ tó bá ti lọ́wọ́ lọ́wọ́ ara mi ò ọba ni ó ọba ni ọba ni. Bẹ́ẹ̀nìyàn bá tilẹ̀ wù kókó rẹ̀ tó bá ti lọ́wọ́ lọ́wọ́ ẹ dákun ọba láyà máa wí wọn lọ́ba ni ẹni tó sọ̀rọ̀ tó múlẹ̀ ó wà tó ń pàṣẹ ẹ dákun tá a bá wà di ẹ̀ dáadáa ó lájẹ lọ́wọ́ àmọ́ bó ṣe wà dùn yọ má jẹ́ mi ṣòwò Ọlọ́run tá a kájẹ lọ́wọ́ mi ọ̀làhùn mi ọ́ ọ̀làhùn mi ọ́. Ẹni ṣẹ́ bá wù kó náwó ẹni bó ṣe mú kó jáde owó àtọ́lá ní ìdáhùn sóhun gbogbo láyé yóò. Owó ní tèmi ọ́. Ọ̀làhùn mi ọ́. Ọlá ní tèmi ọ́. Má jẹun mọ̀ṣọ́ ọ̀làhùn mi ọ́. Kò dákẹ́ ènìyàn mọ̀nà tán Ọkọ̀ bímọ gbọ́ àṣẹ ilé ayé yìí kìkì dá ọgbọ̀n ni o. Ẹ dákun ayélujára gidi ká máa kíyèsí ọ ká máa bá.
Èmi gan kí mo lè pass báyìí because gbogbo time tá à ń ṣe exam yẹn, mo kàn ń ro oríṣiríṣi nǹkan. Time yẹn mo ń ronú gan. Ẹ ó yà mí lẹ́nu bọ́n yẹn sọ pé mi gan mo pass. Gbogbo inú square board kàn pariwo orúkọ mi lẹ́kan lọ́tún, lẹ́kan lọ́sì, ó kàn pariwo orúkọ mi ni. Ẹ a máa dúpẹ́ náà yàrá kí la fẹ́ ṣe.
Ó yẹ ká dúpẹ́ lẹ́kan, ó yẹ ká dúpẹ́ sọ̀rọ̀ pé gbogbo òwe tó ń kà tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun ni result ẹ̀ dé yìí.
Wọ́n yà kàn parọ́ fúnra wa, àdúrà ẹ ló gbà, àsìkò oníkàlùkù náà máa tó dé. Bí èmi gan ṣe wà, ẹgbẹ́ mi gan fẹ́ kọ́pì ẹ̀, máa rọ́jú, máa kàwé gan sìn.
Wò ó, kẹ́ká gbé gbogbo yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan nítorí láti fẹ́ pé mọ bẹ́ẹ̀ díẹ̀ òun ní ká mọ̀ pé.
Ẹ̀yin ọ̀rẹ́, ọ̀rọ̀ bẹ́ẹ̀ dè lọ́jọ́ ṣe sọ báyìí. Ẹ ká kó bí ká fọ́lẹ̀ sílé mi ká lọ máa jẹ ayé tó wà nílẹ̀.
Aṣáwọn òkúta ẹ̀dá ń bàdé akọ́. Ẹ ló tọ́ pé ó lè bá mi send picture bọ̀bọ̀ lẹ́kọ̀ọ́ yẹn, mo fẹ́ fi ṣe DP náà. Ah, ó ga o. Ìwọ náà fẹ́ fi ṣe DP? Ó ga o. Ọ̀rọ̀ ọmọ lẹ́kọ̀ọ́ àfi bíi ti superstar. Ẹ wo ọ̀rọ̀ ẹ surprise èmi o, àfi bíi idán.
But girls, like seriously, mi ò understand Lẹ́kan mọ́. Ṣé mo pé ọ̀rọ̀ Lẹ́kan yìí ó mú ìyàlẹ́nu wá? Lẹ́kan tí kò kí ń wá sí school, kò kí ń kàwé, kò kí ń ṣe anything. Báwo ló ṣe máa jẹ́ pé òun ló máa mú high score?
My dear sister, kò ń ṣojú lásán, ogun sọ yé ni.
Àǹtí.
Ẹ dúró náà yẹn bẹ́ẹ̀. Honestly, mo ní láti mú closer sí bọ̀bọ̀ lẹ́kọ̀ọ́. So á lè máa put ìyẹ̀fun náà tó ti
Ẹ wo, ẹ jẹ́ ká máa lọ.
Oníbàárà yín bó lè bọ ẹ̀sọ́ tó fẹ́.
Nǹkan tó ṣẹlẹ̀, result yẹn, ọmọ ó tiẹ̀ bí mi inú gan. Bá ń gbọ́ nǹkan ṣe wá ń rí báyìí náà báyìí.
Ṣòrí nǹkan tí mi á kàn sọ sọ́rọ̀ yẹn ni pé ẹ ṣáà jẹ́ ká máa dúpẹ́ náà tiwa náà fọlọ́run. Ṣòrí àlàáfíà láyé yóò ju ohunkóhun lọ.
Ọ̀rọ̀ ilé òun ṣe pé kí wọ́n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Normally èèyàn máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alright.
Àlàáfíà ni gbogbo nǹkan lóòótọ́, ṣùgbọ́n inú ọgbà result bọ̀bọ́ yẹn tí wọ́n ó jẹ́ ṣé òun ló kọ́ ni.
Ṣòrí mi tí mo sọ pé ká dúpẹ́ náà, ó ní nǹkan tí mo rò. Ṣòrí tá a bá ti dúpẹ́, wàá rí pé rí ayọ̀ tiwa náà fẹ́ dé.
Ẹ ti rí result.
Ọ̀ àti rí bọ́ọ̀lù òun ni mi àti elékan jọ ń sọ níbà.
Distinction. Ọlọ́run ọba o. SAT 101 distinction, 201 distinction, 301 tí ó lé ẹlẹ́dàá mi níbo lèmi ti yan tèmi. Jẹ́jẹ́ kémi náà jáde lọ́jọ́ kan, wọ́n ti ẹ̀ gbénáwó èmi náà.
Wo ọ̀rẹ́, kò sí pé èèyàn kankan yọ orí bì kankan. Àṣírí ibẹ̀ ni pé oníkálukú kó kàwé ẹ̀ sí òye nǹkan tí lẹ́kan kà òun là ń rí yìí.
Wo ẹgbẹ́ yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Gbogbo faculty ló ti lo picture as DP. Kí ló wá ń ṣẹlẹ̀ báyìí?
Lẹ́kan tí ní tàbá ti kó mi ká fọ́ọ̀sì lé o.
Pa àwọn tó kù ẹni kó máa bọ̀ kó wá bá mi lé ó wà.
Lẹ́kan ló jókòó síbẹ̀. Bóyá kó kúkú lọ ṣe àìsí, wọn á lè show interest.
Ó tẹ̀lé àti ìwọ̀n ló tọ́ ni wọ́n wà ń bẹ̀. Ẹ jẹ́ ká rìn lẹ́ka tó lọ. Ìyàwó Lẹ́kan.
Má ṣubú.
Ìyàwó Lẹ́kan. Sọ̀rọ̀ báyìí, kò sí nǹkan láàrin wa, mo kàn fẹ́ move closer sí
Move closer indeed. Lẹ́kan, what's up?
What's up? Lẹ́kan, what's up?
But báwo ló ṣe máa jẹ́ Lẹ́kan? Lẹ́kan ò mọ̀wé náà, kò serious.
Ogun sọ yé ní.
Gbẹ́nu sọ̀hún.
Ẹ mọ̀ pé ó máa ń wáyé gbà times. Kémi kàn tiẹ̀ move closer sí kó lè put me.
Yéè, kàlọ́jà ó yá ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi ní láti trust.
Èmi trust ẹ.
Mi ò lè ṣe irú ẹ̀. Mi ò lè ṣe irú ẹ̀ o. Kókò kọ mi náà kankan náà nǹkan.
Jọjọjọ torí ọlọ́mọ fẹ́ wà.
Àwọn ti gbọ́ ẹgbẹ́. Ṣáà take it easy ṣá. Owó sọ fún mi.
You are not serious at all. Kí ló ń forí ẹ̀rù náà? Kí ni nǹkan tó fẹ́ bẹ́ẹ̀ ẹlẹ́dàá ẹ̀ fà? Nǹkan tó fẹ́ ṣe ń gbèsè ayé mi ò mọ̀. Torí wọ́n fà ẹ́, ó fà. Your HOD called me. Ó sọ fún mi pé courses méjì ló fẹ́ o. Ló ti gba F. Gba F ní courses méjì. Jọ torí Ọlọ́run, kí ni GPA máa jẹ́? Ẹ́ ah ah! Àánú ẹ̀ ṣe mí. Gbogbo life ẹ, nǹkan tó mọ̀ ní kò ti jókòó ti fóònù. Kò ti mú bíbí kò bẹ̀rẹ̀ sí ní tẹ̀. Mi ìrúrú tiẹ̀ rí, mi ò mẹ́tò wọn update ní gbèsè ayé ẹ̀. Tó bá fẹ́ lọ wẹ̀, wà ní bedroom loading 60%. Tó bá fẹ́ lọ dáná, wà kọ́ cooking loading. Kò fẹ́ yà fọ́tò, kò ti ṣẹlẹ̀ síwájú ẹ̀. Mi ò mọ bí life ẹ ṣe rí bẹ́ẹ̀ yẹn. Ping ping ping. Nǹkan tó mọ̀ ní gbèsè ayé ẹ̀ nìyẹn. Máa gba bíbí yẹn lọ́wọ́ ẹ̀. Máa gbà á.
Ẹ̀gbọ́n mi, kò rí bẹ́ẹ̀, course yẹn le ni.
Ẹ ó lè gbogbo ẹ̀yin tẹ́ ṣe exam lẹ fail. O sọ pé òlórí tó ń rò. O sọ pé òlọpọlọ. Let me tell you, I can't be wasting my money. Yes! Mi ò ní máa waste orí mi. Tó o bá ní ìwé kà, jẹ́ kí n mọ̀. Tó bá jẹ́ iṣẹ́ tẹ́lẹ̀ ló fẹ́ kọ́, fine. Gbogbo ilẹ̀ tí kú ní kọ́ make up sí ẹ àti ní kíní kan make over, kíní kan make over. Tó bá yẹ pé make up náà ni, it's okay.
Ẹ̀gbọ́n mi, má bínú, màá ṣe.
Tó bá tún fail, mi ò ní máì bó ṣe dàgbà tó yìí, máa tẹ̀lé lọ sí school. Máa ní kọ́ kọrin fún ẹ kó lóòjó rabata ojú ẹja ló mọ̀ ọ́ jẹ ò ní lo pépà síléètì ló má yẹ̀yẹ́ ẹ. Tó bá tún sọ máa fọ́ etí ẹ. Kí ló mean?
Má bínú náà. Ó ti tó. Ọkọ mi. Ó máa take it easy pẹ̀lú wọn ni. Èmi like bó ṣe máa ń bá wọn sọ̀rọ̀. Ah, ohun ẹ ti máa harsh jù pẹ̀lú wọn. Ṣé dẹ̀ mọ̀ pé ìyá ọkọ mi ni wọ́n lọ́la?
Ìyá ọkọ ẹ wo ló ń sọ? Ìyá ọkọ ẹ tí ò lọ́pọlọ wo? Ìyá ọkọ ẹ olódo wo? Ẹ.
Wo àdúrà lọ́wọ́ wọn gbà.
Wọ́n máa fàdúrà tì bọ̀ tí mo fẹ́ kó mọ̀ yìí pé kò sí ọkùnrin tó fẹ́ fẹ́ ẹni tí ò níṣẹ́ lọ́wọ́ mọ́. Kò sí. Kò sọ́kùnrin tó fẹ́ gbẹ́rù gbé.
Ṣá take it easy.
Ah, okay.
Take it easy.
All right.
A ti gbọ́.
Ẹ ṣáà bá ṣèyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀.
A ti gbọ́.
Ọlọ́run, kí ló ń ṣẹlẹ̀? Gbèsè.
Bros, kí ló dé ẹ kàn yọjú síbẹ̀ yẹn dẹ̀ wáyé báyìí dẹ̀ jókòó, ẹ tún so ìkodò, kí ló ṣe yín náà? Ah, mo fi wẹ̀rẹ̀ àjọ ẹ̀wọ̀n kí ká máa cash fún wa pọ̀ ní àbí kí lẹ rò náà?
Lẹ́kọ̀ọ́.
Sá?
Things are getting worse day in, day out. Wo, ó ti sú mi. Àwọn mọ́tò tí wọ́n ní kí n supply yẹn, ship tó ń kó wọn bọ̀, ó gbọ́, ó ti sink. What?
Ọ̀nà wọ́ ẹni bó ṣe mú kó jáde, owó àtọ̀lá ní ìdáhùn sóhun gbogbo láyé yóò. Ọ̀làhùn mi ọ́ má jẹun mọ̀ṣọ́ ọ̀làhùn mi ọ́.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ farabalẹ̀ náà, ẹ farabalẹ̀. Kí ló dé ṣe? Ṣé ẹ̀yin guys, ẹ kúrò, ẹ kúrò, ẹ fi gbé nǹkan tí mo sọ fún pé mo parọ́ ni àbí?
Ọmọ kan ọmọdé làwà tó ń fún wa ní fídàmù. Òun ló máa sọ fún wa pé ìyá ló wà ní sáńdì.
Nǹkan tí wọ́n lè sọ fún mi márùn-ún bí àbọ̀ parọ́.
Mọ̀ra fọ́ká gidi ni wọ́n bọ̀.
Wọn náà believe. Ẹ̀rọ bí a kò ń ṣẹlẹ̀ àbí? Lójú àlá. Mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín. Ẹ mọ nǹkan tó ń ṣe yín.
Ọmọ boy, kí ló ṣe tó wo bí ìràwùsù báyìí?
Ẹ wo ẹ̀yin guys, mi ò lè pa ọ́ fún yín, inú mi ò dùn rárá. Inú mi ò dùn tó ẹ pé read mind mi ni. Gbogbo àwọn problem tẹ́gbọ́n mi face lẹ́jọ́ mẹ́ta yìí kò jẹ́ kí inú mi dùn rárá.
Kí ló ó lè tó yẹn ni?
Ẹ̀yin guys, ó le jù báyìí lọ, tó ẹ pé èrò nǹkan tí mò ń rò ni ó dàbí kí n máa sunkún ni because inú mi ò dùn rárá àtọ̀, mi ò lè pa ọ́ fún yín.
Ah, guy, guy.
Má yẹ kí yẹn àfẹ́ fàájì wa.
Má yẹ kó affect fàájì o.
Ọmọ boys mọ̀ ṣayé ṣayó ni.
Wọ́n ṣayé à ń ṣayé wa.
You must pop champagne now.
Àbí o, má gbé yẹn wá o.
Ọmọ tó ṣẹlẹ̀. Sórí kò sí bóun ṣe máa rùn tó máa kàn tari tí ò ní sí sọ́mọ̀ dúdú díẹ̀díẹ̀ báyìí bẹ́ẹ̀.
Tòótọ́ ni ìwé mímọ́ méjì sọ bẹ́ẹ̀, Bible àti Kùránì, àwọn méjì lọ́jọ́ sọ bẹ́ẹ̀.
Wọ́n máa mọ ogun ẹ̀ tiẹ̀, wọ́n máa mọ ogun ẹ̀.
Ẹni sùúrù, ẹni sùúrù náà, ṣe gbogbo nǹkan tí bá ti ń sọ ẹ má rò bóyá rọ ni mo ò parọ́ fún yín náà.
Ta ló bẹ jiyàn kó parọ́ ọmọ àfáàní wọ.
Ẹ wo, ẹ wo, ẹ wo ẹ̀yin guys, ṣé ti ẹ wo gbogbo yìí tẹ̀ ń sọ yìí, ẹ wọ́n máa affect fàájì wa, yín náà mọ̀ ẹ àárọ̀ tí mo mọ̀ àṣego mọ́ àṣehàn kan, owó tó wà ló owó kan wálẹ̀ sí ni. Ẹ̀gbọ́n mi ò wá òkè, ó kàn ronú everyday ni.
Wá wá, sórí fàájì yẹn gangan ní issue ìyẹn.
Lẹ́kan, jọ ṣé mo lè rí ẹ?
Ok, ẹ̀yin guys, mo bọ̀, ẹ sáré rẹ̀ ni ẹ̀ mo bọ̀.
Ọ̀rọ̀ fàájì là ń sọ òtútù dé.
Ọ̀rẹ́ wàá ṣe ọ̀fun sí i.
Tó bá dé nsìn, ẹ máa rí pé inú ẹ̀ máa dùn wá ní eléyìí.
Ṣe ẹ wò kan, ẹ mọ̀ kan.
Ẹsẹ̀
Ẹ rí ṣe ẹ rò lè.
Ó sọ wá dàbí yẹn, ó jẹ́ ìyẹn, ó dàgbà tó bá wa.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ farabalẹ̀.
Èmi ẹ̀yẹ bàbá yẹn mi jẹ́ sí mi.
Òun náà lèmi sọ fún yín, tó bá wù yín kẹ́ gbọ́, tó bá wù yín kẹ́ má gbọ́.
Wá, mi ò ní time mi wá, go straight to the point. Kí ló fẹ́ sọ fún mi? Sọ̀rọ̀ straight.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ní ìdẹ́pọ̀ ẹ̀ nílé kan. Mo fẹ́ kó máa put me through náà àwọn iṣẹ́ kọ̀ọ̀kan tí kò yé mi ni.
Wo, time tí mo wà yìí kò ń ṣe time tí mo lè máa kọ́ ẹ ní nǹkan kan because mi ò sí ní good mood, inú mi ò dùn rárá, mi ò sí ní happy mood, so mi ò ní time fún nǹkan bẹ́ẹ̀ báyìí.
Jọ̀ọ́ Lékan, jọ̀ọ́, ṣó lè fún mi nọ́mbà ẹ̀ so a lè máa communicate.
Thank you very much. All right. Take care.
Ẹ ọ̀rẹ́ mi ṣe wà pa.
But baby, kí ni gbogbo nonsense yìí náà? Kí ló dé tí pé nọ́mbà ló tún gbà? Ìwọ ló jẹ́ kí ọ̀pọ̀lọ́ tí kò ní irú kó máa ṣẹ́gìrì síyàn lára.
Wo fi sílẹ̀, jẹ́ káláyé ṣayé. Ṣé torí ẹ̀ lè ṣe wà nù school ní fílẹ̀, jẹ́ kó ṣayé ẹ̀.
No, ẹ má bínú náà, ó lóun ò ní time sí mo ṣe gba nọ́mbà ṣáà lè máa communicate.
Wo fi sílẹ̀ kó ṣayé ẹ̀.
Ẹ ti high, ẹ crazy.
Ẹ ti bẹ̀rẹ̀.
Jídé, kí ló ń sọ? Kí ló ń sọ? Kí ló ń bá mi sọ ń sìn? Báwo ló ṣe máa gbé irú owó yẹn yà ní hòtẹ́ẹ̀lì? Àdúró owó tó gbé fún ẹ kó lọ sọ sí báwo ló ṣe máa gbé yà lọ́tẹ́ẹ̀lì? I'm confused. Just call the manager, please. Call the manager, please.
Títí, Títí.
Sir.
Gbọ́ tẹ́lá tí a fi sanwó fún àwọn customers wa tó wà ní Italy yẹn, ó wà ní báyìí.
Ó wà níbí báyìí.
Bá mi kó jáde. Ah, wọ́n ṣe máa sọ ọdún sọkúsọ bẹ́ẹ̀. Wọ́n ní pé owó yẹn ò reflect nínú àkáǹtì wọn bẹ́ẹ̀. Ah, irú ọ̀ṣì ọ̀rọ̀ wo nìyẹn? Àbákáǹtì ọ̀tọ̀ lẹ́sán sí ni. Tètè bá mi wò tàbí kó bá mi pé bá. Sorry, mo ń bọ̀. Oh, jọ. Hello. Ah, eh, what? Truck wo? Àbó mọ ọkọ tó ń sọ jáde lẹ́nu ni. Ah, no, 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 ah, ah, ah. Tí kọ̀ǹtẹ́nà bá máa jóná, kò gbọ́dọ̀ jẹ́ títí wa. Kọ̀ǹtẹ́nà wo gbẹ́nu sọ̀hún jáde. Ah, ó tún mo tún yẹn bá mi jẹ pé kọ̀ǹtẹ́nà wa ló jóná. Ok, káwá gbà pé kọ̀ǹtẹ́nà yẹn wa ti ń jóná, sí ìwọ mọ nǹkan tó yẹ kó ṣe? Pé pásítọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. No, pásítọ̀ kan ló máa pè. Ta ni yẹn náà? Ẹ wo bí fi mí sílẹ̀. Oh God, wo idiot lélẹ́yìí o, túbọ̀ sọ kóso tó sọ. Kọ̀ǹtẹ́nà ṣe máa jóná. Ah, Títí, bá mi pé family doctor wá ń sìn sìn, bá mi pé bank manager wá ń sìn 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 sìn, kó bá mi béèrè lórí yẹn.
Ẹ̀wọ̀n tó ń bẹ lẹ́yìn ọ̀fà tó jòjé lọ. Ojú ayé là ń wò, ta ló mọ̀nú ayé?
Kí ló ń ṣẹlẹ̀ nílé iṣẹ́ yìí?
Kẹ́dà màmá sáré ju bó ti yẹ lọ. Lóòótọ́ là ọ̀la ni ó pọ̀ láwa. Àmọ́ ká fẹ̀sọ̀ ṣe ká má máa fọlá bọ̀lá jẹ́ òwe.
Fún oúnjẹ jẹ.
Gan.
Ṣé ọkọ mi tó bá mi fìfẹ́ jẹ́? Ok, jẹ́ kí n lọ bẹ́ẹ̀ mú inú ẹran kan sí wa. Mo ń bọ̀.
Ṣe.
Yes, dear.
Ìwọ náà wo time. Wo time. Ṣé kò yẹ kí Ṣọlá ti dé? Mo sọ fún ẹ pọ̀rọ̀ Ṣọlá ń fàmójútó, mo sọ fún ẹ o.
Baby, mo ti sọ fún ẹ. Ah, ah. Jẹ́ kí ẹni yìí enjoy life ẹ now. Ah, ah. She's not a baby.
Wàá ní mo sọ̀rọ̀ ṣá, wàá ní mo sọ.
Ẹ kú lé o.
Tí bá kú lé ńkọ́? Mo ní tí bá kú lé ńkọ́? Ṣé time tó yẹ kó máa bọ̀ lérè?
Ẹ̀gbọ́n mi à ń ṣe practical ni.
Practical kọ́, protocol ni. Ṣé wọn báwo lọ sí school rí? Àwọn ò kàwé rí. Lẹ́yìn tó ń sọ̀rọ̀ bí òpònú, tó ń sọ̀rọ̀ bí ọ̀dẹ̀ báyìí ná. Ọlọ́run màá ló ní ká kàwé kẹ́ ẹ̀. Tó bá jẹ́ pé wọ́n nìkan ló kàwé ní family, wàá ra ìwé ẹ̀kan, wàá rà lẹ́mẹ̀rin. Wàá ló fẹ́ ra dick ṣan ná rí. Òpònú ọ̀dẹ̀. Mò ń sọ ẹ̀. Kókó rẹ̀ wọlé jáde. Orí jẹ́tuwe.
Wálé, mi ò like eléyìí o. Mi ò like nǹkan báyìí o. Ah ah. Mo ti sọ fún ẹ. Má máa bá àǹtí Ṣọlá wí lójú mi mọ́. Mi ò like ẹ.
Má bínú dẹ̀, the girl is so annoying. She's annoying.
Ah! Mo ń bọ̀, jẹ́ kí n lọ get nǹkan tó ń fẹ́ get.
Jọ fún mi ní ẹran kan sí.
Uncle, uncle, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín dáadáa. All this property tẹ́ ń sọ yìí is more than what you are saying. Uncle, ẹ jọ̀ọ́ tó lọ́rùn, 100 million ni mo lè ṣe last. Ẹ má jẹ́ ká sọ nǹkan mi lé o. 100 million. Lẹ́yìn 100 million kò sọ̀rọ̀ mi mọ́. Ẹ jọ̀ọ́.
Mr. Bayo,
Kò ń ṣe pa wicked yín. A ti value so many things tó yẹ ká consider. Ṣó ti yé yín? So price yẹn ó wà okay. Èmi ò dẹ̀ wò pé ọkùnrin ni yín, ọkùnrin ni mí. Dẹ̀ bẹ́ ṣe ń sọ̀rọ̀ and reaction yín psychologically, mo rí pé ẹ wà nínú ìṣòro tó máa ju ìgbàgbọ́ wa lọ.
Ẹ ṣe, ẹ ṣe, ìyẹn gangan ni mo fẹ́ sọ fún yín.
Ọlọ́run ní jẹ́ ká rí.
800 million ní gbogbo nǹkan tí mo need. Mo wá fẹ́ ta gbogbo nǹkan yìí ní 100 million. Ẹ wá ń bá mi tún sọ̀rọ̀ 50. Ẹ̀yin náà ẹ wò síra wọn, ẹ wò síra wọn. Iye tí mo sọ gangan gangan kò tí ká nǹkan tó wà nílẹ̀. Àwọn yẹ kẹ́yìn náà kẹ̀tẹ̀ pìtì mi díẹ̀.
Ẹ ṣe mọ̀ pé business làwọn náà ń ṣe, a gbọ́dọ̀ ṣe nǹkan tó máa pa wá lára. Ṣó ti ẹ wo colleague mi tó wà mí báyìí, so àwọn náà iṣẹ́ mọ̀ gbogbo, because tá a bá kúrò ń bí yìí sìn yìí, ó ní àwọn táwọn náà táwa náà máa fún ní feedback. Ṣó ti yé yín? So kò kí ń ṣe bẹ́ẹ̀. Ṣó ti yé yín? So tell him, tell him.
Ẹ o, kò lè possible, kò lè possible. Ah.
Okay, there's no problem. Ṣẹ́rí bí àti some other places tá a ti lọ check. Ṣó ti yé yín? Price yẹn, you can.
Mr. Bayo, ṣe mo pé tẹ́ ṣe ń sọ̀rọ̀ yẹn, mo pity yín.
Ẹ̀yin ṣe ẹ, mo dúpẹ́ lọ́wọ́ tí abiyamọ gidi ní.
Like inú àwọn ọ̀rọ̀ tẹ́ sọ, mo rí point ńbẹ̀. So ẹ̀yin náà mọ̀ pé aláwọn èèyàn tá máa lọ jábọ̀ fún tá bá dé ọ́fíìsì.
Yes.
So àwọn èèyàn kan ló rán wọn iṣẹ́, but ẹ yẹ ká ṣe ní 80.
80 yẹn wà okay.
Kò wá òkè, uncle, ẹ jọ. Èmi rò pé bóyá àwọn gẹ́gẹ́ bí obìnrin wọ́n á sọ̀rọ̀ bí abiyamọ tó tọ́. Èmi mọ̀ pé ọ̀dájú abiyamọ làwọn náà tó fẹ́ yà. Ẹ wò, kò lè possible, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Okay, well, there's no problem. Mo mọ̀ pé tí a bá ṣe business lénìí, a ṣe lọ́jọ́ mi.
Ọlọ́run tẹ̀ ní jẹ́ kí n irú business yẹn mọ́.
There's no problem. Mo dà pé lè consider wa ṣá.
I take care.
Ah, ẹ wá, uncle. Just like that. Mo rò pé bí mo ṣe sọ yẹn, ẹ̀yin náà ti ẹ̀ wò pé kẹ́ bá mi fi bíi 10 sí i.
Ṣe rí 10 tẹ́ sọ yẹn, nǹkan tí ó lè pa wá lára ni. Ṣó ti yé yín? Because ọ̀rọ̀ tí èmi àti colleague mi jọ sọ ń bẹ̀ yẹn lẹ́ẹ̀kan, a ti consider so many things. Ṣó ti yé yín? Ṣe rí price yẹn is okay.
Ok, ẹ máa rí ẹ sọ fáwọn ọ̀gá pé mo ti gbọ́, mo dẹ̀ ti gbà. No wàhálà, ẹ ṣé.
Kò sí wàhálà. So there's no problem.
Ok,
Then àwọn other documents tó kù, lè ṣe máa bá wa mú wá sọ́fíìsì, then we have to guys.
no problem. Ẹ ṣé gan, yeah.
So ẹ ṣé gan. So thank you very much.
Ẹ ṣé.
Okay.
A máa pè yín, then a máa seal everything.
Ẹ no problem, no problem.
Ṣé gbọ́?
Ẹ ṣé.
So kẹ́ take care.
All right,
Bye.
Yo.
bye bye. Ẹ ṣé o.
Kọ́lọ́run má ṣe ṣe wá lólówó àná o. Olówó àná tí ń tàràkà káyé. Kọ́lọ́run má má ṣe mí ọ́. Bí ọ̀ṣẹ́ wù mí ọ́. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ Elédùà o. Bó ṣe ń padà dùn lẹ́ni ọ́. Má jẹ́ ó padà kan bó dọ̀la o, àmì ẹ̀ṣẹ̀.
Lẹ́kàn, why? Yé sunkún mọ́.
Mi ò sunkún, mi ò, mo kàn jókòó ni, mi ò sunkún.
Ó sunkún, omi nìyẹn lójú ẹ̀. Máa rẹ̀ adalagbọ̀ náà lọ́ máa ṣe nǹkan tó ń ṣe.
Báwo ni Ọlámilẹ́kan?
Ah, mo wà okay, mo wà okay.
Báwo everything?
Fine jàre.
But ṣé o find it difficult láti get it by ṣá?
Ah, rárá o, very easy. Ah, kò ní mí lára. Ah, eléyìí fine gan.
O ṣe gan ni.
Mo like ẹ.
Kí ló máa jẹ báyìí?
Ah, mo wà okay, mo wà okay for now.
So wá slim for the first time, so wá ní òní jẹun.
Mo wà okay.
Tí ẹ ló ń sọ yẹn, nǹkan tí bá ṣe fún ẹ kó má jẹ.
Ẹ yọ̀ sọ.
Báwo ni màmí? Báwo ni màá sọ? Ta ló bẹ̀rẹ̀?
Ṣọlá ni sà.
Ó bẹ̀rẹ̀ Ṣọlá láti bo?
Ọmọ school ni mí sà.
Ọmọ skul Ṣọlá ló jẹ́.
Ẹ̀gbọ́n mi, ẹ káàbọ̀. Bàtà rẹ̀. Ọmọ school mi ni sir.
Ọmọ skul ẹ̀. So ìgbà tó jọ ọmọ skul ẹ̀ kọ́ o, torí pé ẹ ti jọ wà skul, ó di dandan kó máa bọ̀, kó máa wá wálé, àbí? Gentleman, jọ tó rọlọ́run, kí ni problem ẹ? Èyí tẹ́jọ́ ṣe ní lecture room kò tó, o tún láyà, o wá àbúrò mi wá sílé. Mo tún bá sọ̀rọ̀, o tún jókòó. Get out! Kí ni túmọ̀? I don't take that. Yeah, mi ò fà àbúrò mi ṣeré. Oh, nǹkan tó kú ẹkú nìyẹn. Nǹkan tó fi pé ní next thing tó máa ṣe nìyẹn, right? Màá lé akátá lọ náà kí n tó wá fà wá. Please, gentleman, get out of my house. Get out!
Máa ṣe tó máa tán obìnrin, tó máa tán obìnrin nìyẹn. Ṣọlá. Ṣọlá, má má jẹ́ kó la ẹ̀.
Ọ̀rẹ́ mi lásán ni.
Shut up! Máa fúnra ẹ ní brain. Ah, my sister, you are supposed to face your studies now. Má jẹ́ kọ́kùnrin kankan deceive ẹ. Jọ́ torí Ọlọ́run, iye kan alábàáhùn kò ju báyìí lọ. Èmi nìkan náà ni mo lè bá ẹ sòótọ́ ọ̀rọ̀, please. Face your studies, ó dẹ̀ mọ position ẹ, ó mọ capability ẹ. Ó dẹ̀ jọ́ torí Ọlọ́run, má jẹ́ kí n jẹ̀bi lórí ọ̀rọ̀ ẹ. Mo bẹ̀ ẹ́, ṣé ní gbogbo àwọn ọmọkùnrin tó ń wò yẹn, they don't have anything to offer. Wọn ò ní kankan, àwọn tí wọ́n ń bọ́ ni wọ́n. Owó tó máa fi tọ́jú obìnrin wọn ò ní. The second O òun nìkan ni wọ́n ní. Jọ, sister mi, mo bẹ̀ ẹ́, má jẹ́ kó sọ ẹ́ dàpẹ̀rẹ̀ àjàṣẹ́. I beg you. Okay? Please, torí Ọlọ́run. Jọ, I love you so much and I don't want you to misbehave. Okay?
Ká máa ṣọ̀rẹ́ torí ọ̀rẹ́ lọ́rẹ́ wọ̀tọ̀ lọ. Ká máa mà tiná bọ̀lẹ́, ká máa mà dáná sùn lẹ́ni. Èní la rí, ta ló mọ̀lá? Bàbá fagbó àfàgbọ́, ẹlẹ́dàá nìkan ni ọkọ nìyàn.
Ẹ jọ, ta ló ń sọ̀rọ̀? Ah! Ẹ káàsán sá. Ẹ rọ àṣàṣe wa, okay. Yes. Really? That is good news. Ṣọlá tèmi. Eh? Eh? Ah. Ká dúpẹ́ fọlọ́run, ọpẹ́lọpẹ́ yín. Ah, ẹ ṣé gan, thank you very much. Èmi náà tún pè yín padà. Ẹ ṣeun, thank you for making my day. Ẹ ṣeun, thank you. Bye. Ah, ìyẹn Ṣọlá tèmi. Ṣé kò dẹ̀ ń ṣe pé máa yẹn ń gbé result ẹlòmíì fún Ṣọlá ṣá? That would be good.
Bẹ́ẹ̀nìyàn máa ti kẹ́rẹ́ tọ́ tó bá ti lọ́wọ́ lọ́wọ́ ara mi ò, ọba ni o, ọba ni, ọba ni. Bẹ́ẹ̀nìyàn bá tilẹ̀ wù kọ́kọ́ rẹ̀ tọ́ tó bá ti lọ́wọ́ lọ́wọ́ ẹ dákun, ọba láyà máa wí wọn lọ́ba ni. Ẹni tó sọ̀rọ̀ tó múlẹ̀ ó wà tó ń pàṣẹ, ẹ dákun, tá a bá wà di ẹ̀ dáadáa ó lájẹ lọ́wọ́, àmọ́ bó ṣe wà dùn yọ
Hey, young man.
Ẹ káàbọ̀ sir.
má jẹ́ mi ṣòro wá.
Fine sir.
Yeah. Kí lorúkọ ẹ?
Lẹ́kan lórúkọ mi sir.
Lékan.
Bẹ́ẹ̀ni sir.
Lékan, thank you very much. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, mo appreciate ẹ gan. Mo ṣe findings mi. Wọ́n dẹ̀ jẹ́ kó yé mi wípé pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run àti ìwọ fúnra ẹ̀, òun ni studies ẹ̀ fi ń lọ bó ṣe ń lọ yẹn. Mo appreciate ẹ gan. Ọlọ́run á wà pẹ̀lú ẹ. You see, irú ọ̀rẹ́ tèmi máa fẹ́ kẹ́ máa bára yín ṣe nìyẹn. Ó ṣe pàtàkì kẹ́ ràn ara yín lọ́wọ́ nínú ẹ̀kọ́ yín, ìyẹn ló ṣe pàtàkì. Okay? Ọlọ́run á túbọ̀ wà pẹ̀lú ẹ. Thank you very much. Sáìdì bó ló ń gbé náà?
Ẹ side Òṣòdì ẹni mo ń gbé sir.
Oṣòdì. Níbo bẹ́ẹ̀?
Ẹ Sùúrù Street mi sir.
Oh, Sùúrù, mo mọ̀ bẹ́ẹ̀, mọ̀ bẹ́ẹ̀. Ah, that's good. All the same, mo ṣe mo dúpẹ́. Mo really appreciate ẹ gan.
Ẹ àì dúpẹ́ ayé sir.
Thank you very much. Ẹ kó ba lè mọ̀ pé mo fẹ́ fi ẹ̀mí oore hàn sí ẹ. Bá mi manage owó, it's just 25,000.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé sir.
Yeah, thank you very much. Irú oore bẹ́ẹ̀ ni kẹ́ máa bá yín ṣe. Ṣé o ti gbọ́?
Okay sir. Bẹ́ẹ̀ni sir.
Your studies is very important. Okay?
Okay sir. Bẹ́ẹ̀ni sir.
Please feel free. Kí ló dé tó o ṣe lálejò?
Ẹ̀gbọ́n mi, kẹ́ má bàa sọ̀rọ̀ ni.
Kí n má bàa sọ̀rọ̀ onísọ̀lẹ́nu.
Ẹ mo wà okay sir.
Má dá lóhùn, ó fẹ́ sọ mí lẹ́nu ní jàre.
Okay sir. Ẹ ṣé sir.
Come on, ṣe ọ̀rẹ́ ẹ̀ lálejò. Yeah.
Okay.
Ẹ ló mọ́ mi Rebecca, ẹ ní sùúrù, ẹ yé pariwo, ẹ gbọ́, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run. Ẹ mo mọ̀ kó ti pẹ́. Ẹ wo bí, ẹ wo bí, ah, ẹ má ṣe yẹn, ẹ má pariwo, ẹ má wá síbí wá pariwo, ẹ jọ̀ọ́. Ah, ẹ̀yin náà tún sọ pé gbogbo àwọn èèyàn wà mẹ́rin wọ́n ń gbọ́n tẹ̀ ń sọ, ẹ̀ dẹ̀ ń dárúkọ mi, kódà ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, má fún yín. Ó dà, ẹ wo bí, ah, irọ́, ẹ má fẹjọ́ mi sọ anybody, ẹ má fẹjọ́ mi sọ anybody tó. Ok, ẹ jẹ́ kó di Thursday, Thursday kò pẹ́ jù. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣé, ẹ má bínú, kó lè yẹ, kó lè yẹ. Hello.
Ló tó já wọlé bẹ́ẹ̀ yẹn, kí ló ṣe ẹ́?
Inú mi ń dùn bọ́ ni. Ayọ̀ wa ti dé àti ṣoríire ẹ̀gbọ́n mi. Ṣé mo ṣàlàyé fún pé ọmọ kan wà tí máa ń kọ́ òun school tí máa ń kọ́ tó kàn máa ń disturb mi kí n máa kọ́ òun níṣẹ́? Mo ṣàlàyé fún yín náà. Ṣàyẹ̀dí lẹ́gbọ́n kan pè mí pé kí n wá kí àwọn nílé wọn. Bí mo ṣe délé wọn báyìí, bóyá máa ṣá, ó kàn ṣá 25,000 fún mi ni.
Lẹ́kàn.
Ẹ́ bùdá mi.
Má fi nù mí mú mọ jẹ. Ìgbà wo ló bẹ̀rẹ̀ pàlàpàlà yẹn? Òun kọ́ àbúrò èèyàn níṣẹ́ ní school. Ó wá ní kó wá kírun, ó wá fún ẹ ní ₦25,000. Bó tẹ̀ ṣe kọ́kọ́ wọlé tó sọ pé ẹ ayọ̀ wá ti dé, mo fẹ́ rò pé bóyá ó fẹ́ sọ pé ẹni yẹn sọ pé òun bẹ ríṣẹ́ kan tàbí nǹkan kan. Sọ wá fún ẹ ní ₦25,000 just like that láyé táwa yìí.
Ẹ bùdá mi, ó kàn fún mi náà ni náà, ó kàn fi appreciate gbogbo mi máa ń kọ́ iṣẹ́ tí máa ń kọ́ ìwé ni.
No, no, mi gbàgbọ́.
Ṣé ẹ trust mi wọ́n ni? Ṣé kí n pe aago ẹni yẹn gan kẹ́kàn lè understand mi? Mi ò lè pa fún yín náà kí n pago ẹ̀gbọ́n yẹn kẹ́ gbọ́. Ah, bùdá mi, àwọn tí mo sọ fún yín, wọ́n náwó gan. Tẹ́ bá rí ilé wọn báyìí, mo lanu ni. Ah, bùdá mi, wọ́n ní owó gidi gan. Wọ́n ń ṣe owó ní.
Má ṣòpọ̀ pé aago wọn máa rí, mo ti gbà ẹ́ gbọ́.
Ẹ wo, owó tó fún mi gan ni. Irú bóyá ìwà yẹn nìsín kákan ra rice, ẹ̀wà, gàrí, oríṣiríṣi kára ọgbẹ̀ sílé tá máa jẹ tó máa pẹ́. Àbí kí lẹ rò?
Ẹ ò mọ nǹkan tó ṣẹlẹ̀, gbogbo ẹ̀ náà ló máa lọ rà, but kọ́kọ́ bá mi yọ 3,500. Òun ni mò ń gba ọ̀rọ̀ burúkú lé lórí lọ́wọ́lọ́wọ́ sí. Jẹ́ ìjọ 3,500 yẹn fún mi náà kí n tẹ kọ́kọ́. Ẹ ìwọ náà ni ó simple, lọ ra gbogbo nǹkan tó máa rà. Ọ̀dọ̀ àwọn mi Rebecca tí ó ti yẹn sì bá mi sọ 3,500 fún wọn. Wo bí lóòótọ́ tó sọ wípé ayọ̀ ti wọlé, ayọ̀ ti wọlé lóòótọ́. Ní nǹkan bíi 5 minutes sẹ́yìn sí yìí, èmi ni mo nǹkan tí etí mi ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ lẹ́nu mọ́ mi Rebecca. Ẹ ló bá mi sanwó wọn fún wọn.
Ẹ bọ̀dá mi, báwo ni ọ̀rọ̀ àǹtí Àjọkẹ́, ṣé ẹ̀gbọ́n wọn kan pa ẹ̀ ni?
Ah, wo bí Àjọkẹ́ ló sọ̀rọ̀ ẹ̀ ló fi dà lálẹ́ gàràgà. Èmi bá ní pé kó fi yẹn sílẹ̀ kó jẹ́ ká lọ gbájúmọ́ tí nǹkan tá máa jẹ. Ṣòtí gbọ́ Àjọkẹ́ kẹ̀.
Ah, bọ̀ ẹ̀gbọ́n mi, kò yẹ kó ẹ̀yìn àǹtí Àjọkẹ́ kó end bẹ́ẹ̀ yẹn náà.
Nígbà tí Àjọkẹ́ ti travel, èmi ni mo máa ń pè, kò kí ń pè mí. Ìgbà tí wàhálà tó wá dé tán yìí, nǹkan ti ṣẹlẹ̀ gan-an, mi sọ fún ẹni o. Àjọkẹ́ ti pè mí, ó ti sọ fún mi wípé kò ní kálukú ló ń lọ ẹ̀.
Ah, ẹ bọ̀dá mi, kò yẹ kó le tó gbogbo level yẹn náà. Ládùúgbò yẹn àti Àjọkẹ́ ṣe máa ń ṣe tẹ, ah, bọ̀ ẹ ti jọ wọnú ayé ti relationship yẹn ti close ju gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn lọ náà. Ah, ooo, bọ̀dá mi, kí ló dé pé àwọn obìnrin ìwà wọn bákan náà ni ìwà wọn ṣe rí náà? Àti ẹ̀ tí ò yàtọ̀ ní gbogbo eléyìí yàtọ̀ wà ń bẹ̀.
Ẹ bá mi ṣàmì o, a ò ní jìyà
Fọ̀rọ̀ ti sílẹ̀, yà mí yanjú yẹn náà. Ọlọ́run á
Ẹ sáré lọ ṣe gbogbo ìtẹ̀sán yẹn.
o.
Ibi tí sọ 3,500 gàrí ráìsì ẹ̀wà gbogbo ẹ̀.
Tó ń ẹ̀mí kò
ó ṣe
Ẹ ṣe gbogbo ẹ̀.
ní padà já sí kíkan
Olúwa máa ṣe o.
Inú mi dùn gan-an ni nígbà tí lecturer yẹn pín wá sí group kan náà.
ìyá o.
In fact, tó bá ń gun ẹṣin inú mi kò ní kọsẹ̀ rárá.
Ẹ bóyá pín wa papọ̀ yẹn ó máa fi wà òkè náà ni. Àbí kí ló feel? Ẹ bọ̀ mo kàn ń pé iṣẹ́ máa kàn take time.
Ẹ̀ẹ́n, ṣé ó máa take time tó yẹn ni?
Ah, ó máa take time. At least ó sì máa take wa tó in a whole day. A máa ní láti go through àwọn iṣẹ́ yẹn dáadáa. A gbọ́dọ̀ fail ẹ̀. Ẹ́ ó dẹ̀ mọ̀ pé nínú ọgbà yìí nìsín, táwọn èèyàn ti ń rí èmi àti ẹ papọ̀, mo gbọ́dọ̀ máa kọ́ ẹ ní àwọn nǹkan tó jẹ́ pé ó máa make sense. Ní pé àwọn èèyàn ní máa blame mi. Àbí kí ló feel?
Màá ní láti sọ fún bọ̀dá mi nìyẹn pé mo máa pẹ́ dé o. Ìwọ náà ṣáà mọ̀ bọ̀dá mi.
Ẹ ó yẹ kó sọ fún wọn lóòótọ́. Ṣé yẹ bó ṣe dà ní ó wà perfect bẹ́ẹ̀.
Jọ̀ọ́ torí Ọlọ́run bá mi bá ọ̀rẹ́ ẹ sọ̀rọ̀, ọ̀rẹ́ ò yé mi rárá. Tí bá ní kó ṣe eléyìí fún mi, kò ní ṣe, tí bá ní ṣe tọ̀hún, kò ní ṣe. Mi ò understand ẹ̀ mọ́ rárá, ó kàn máa ma ṣe bí akágàn ni. Ọ̀rọ̀ ẹ̀ ò yé mi rárá, jọ̀ọ́ torí Ọlọ́run. In fact, mo rí ẹ níbí báyìí léni, inú mi dùn. Jọ̀ọ́ torí Ọlọ́run bá ń bá sọ bóyá ó máa gbọ́.
Ó máa dà fún ẹ, ó ti yẹ. Ṣé lọ́rọ̀ àwọn tó ń wo yìí, àwa náà máa bá sọ̀rọ̀. Ó lè wò ó pé bóyá àwa ló náwó fún. Kò ń ṣàwa o. Bóyá ń sọ àwa náà máa bá sọ. Akágàn ni ẹ̀sìn máa ní àti àgbà.
Look here, look here.
Ọwọ́ ẹ̀ bó àlàyé jẹ́ kí n sọ̀rọ̀.
Wo bí tó bá sọ̀rọ̀ látòní dọ́là.
Ní sùúrù àlàyé. Jẹ́ kí n sọ tẹnu mi.
Ṣáà try kó make sure pé òun kàwé dáadáa.
Lẹ́kan mò ń kà náà, mò ń kà, mò ń try. Èmi náà dẹ̀ ti rí àwọn changes kankan. Mo tẹ̀ really appreciate gbogbo nǹkan tó ń ṣe fún mi látọjọ́ ọjọ́ yìí.
Ṣọlá, Ṣọlá, go through ẹ̀ tó bá délé lálẹ́ tó bá wẹ̀, mú ìwé ẹ kó kà á. Bí èmi ṣe máa ń ṣe nìyẹn o. Ó máa ń rí pé tí máa wà ní school máa ń mọtí, máa ń ṣe, máa ń ṣe gbogbo ẹ̀. Kó bọ̀ ṣáà try ṣá, ṣó ti gbọ́? Máa try kó máa kàwé, ṣó ti gbọ́?
Hello.
Ṣé jàre?
Báwo ni ìrìn ẹ lé ní?
Ah, oh, I'm exhausted. Ó rẹ̀ mí, ó rẹ̀ mí, honestly.
Wo favourite ẹ ni mo sè.
Really?
Yeah. So nǹkan tó kàn máa ṣe fún mi ń sìn ni wípé torí mi fẹ́ kó fi ara dọ̀tí lọ jẹ oúnjẹ yẹn. So o máa wọnú ilé yẹn lọ ń sìn, wà lọ shower, wà wá jẹun, àwa jọ padà sínú ilé yẹn again.
Of course, èmi náà máa wẹ̀ kí n tó jẹun, definitely. Ó ṣe dẹ̀. Ṣọlá ńkọ́?
Ah, wọn ò máa tíì dé.
Kò ì dé ní time o. Ah.
Mo rò pé wọ́n sọ fún ẹ láàárọ̀ yìí pé àwọn máa pẹ́ káwọn tó dé láti school lé nípa àwọn fẹ́ ṣe nǹkan kan.
Ẹ tó bá sọ fún mi kó mo máa pẹ́ ṣé bíi ti time yìí ni. Ah, Ṣọlá ò tí wọlé ní time, ìwọ náà dẹ̀ lè pè mí kó sọ fún mi. Kí ló tó ń ṣe báyìí náà?
Baby, kò ń ṣe bẹ́ẹ̀.
Kan tó máa ń bò tí mi ò like nìyẹn o. Ní time yìí. Ah.
Ah ah, baby. Ní sùúrù now.
Ẹ̀gbọ́n wọn ti ń bọ̀ sir.
Oh, shit. Thank you very much. Eh?
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ rà sà.
Ẹ pẹ̀lẹ́.
Lékan ò sí nílé sà, but èmi ni ẹ̀gbọ́n ẹ̀. Ṣé kò sí sà?
Well, àbúrò tèmi Ṣọlá ó jẹ́ ọ̀rẹ́ Lékan, right? Mo dẹ̀ gbọ́ pé wọ́n jọ lọ látàná ni. I mean, Ṣọlá ò dẹ̀ wálé, kò dẹ̀ dágbére pé òun ò ní wálé. Mo dẹ̀ pé fóònù ẹ̀ kò lọ. Ìyẹn ló jẹ́ kí n trace bíbá wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ó tọ́ ni. Torí pé Lékan sọ fún mi pé àwọn ní group project ní school. Ó pẹ́ wọn sí school ní school náà máa wà.
Mi ti dé school láàárọ̀ yìí, mi ò rí wọn, fóònù ẹ̀ ò dẹ̀ lọ.
Mo nígbàgbọ́ pé kò lè sí láburú lágbára Ọlọ́run. A máa rí wọn pẹ̀lú ayọ̀ àtàláfíà. But uncle, ẹ má bínú o, ojú yìí ó wà very familiar o. Wálé, Wálé Ajénifújà.
Yes.
Wálé, ojú mi ò tán mi jẹ náà.
Ah, no be Bayo be this?
Báyọ̀ ni.
Bayo Lákúnlé.
Èmi ni.
Na lie. Bayo.
So ìwọ lẹ̀gbọ́n Ṣọlá?
Èmi ni. So ìwọ lẹ̀gbọ́n Lékan.
Ah, omi lèèyàn, èmi lẹ̀gbọ́n Lékan.
Imagine.
Ìyẹn ni pé ńgbà míì tí a bá sọ̀kò sọ́jà, ó kàn máa bára alẹ́ ẹni lójijì ni.
Bẹ́ẹ̀ ni. Ah, but Bayo, you, ah ah, no. You, wetin you dey do for this area? Kò yẹ kó wà ládùúgbò yìí náà.
Wálé, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Bẹ́ẹ̀ ni.
Báyọ̀, irú ọ̀rọ̀ wo ló pọ̀ nínú ìwé kọ́bọ̀? I mean, business ẹ̀ ń kọ́, kí ló ṣẹlẹ̀? Ó ṣe jẹ́ irú bẹ́ẹ̀ ló ń gbé. It's not supposed to be you.
Ọ̀rẹ́, kò yé mi náà, kò yé mi bí gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀. Òjijì ní gbogbo ẹ̀ kàn dojú dé.
Ah ah.
Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo ẹ̀ sì le kókókókó bí ojú ẹja. Ọ̀rẹ́, ìyà ń jẹ mí o. Ah.
No, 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 no. Báyọ̀ kò lè ya, kò jẹ́jẹ́ wọ̀. Àwọn oníṣèyàn bẹ́ẹ̀. Ah, wo, mo fẹ́ kó fọkàn ẹ balẹ̀. Wọ́n lórí tó bá máa gbé ni ni, ó máa gbé aláwòrè kò ní. Ó ń ṣèyàn bẹ́ẹ̀. I'll try my best possible. Bẹ́ẹ̀ ni, màá ṣèrànlọ́wọ́ gidi fún ẹ, màá assist ẹ.
Ó ṣé ọ̀rẹ́ mi, Ọlọ́run á dẹ̀ bá mi ràn wọ́n náà lọ́wọ́.
No, Báyọ̀, èèyàn ní ẹ, you're such a nice person. Ó ti tó pàdí mi now. Ah, má worry, má worry. In fact, mi ò mọ̀ pàbúrò ẹ̀ nílé kan. He's just as nice as you are.
Ọmọ tẹ́yà bá bí ẹyá náà ló máa jọ. Dádì ni gbogbo wa fi jọ.
Ọmọ, ọmọ, kò sí problem pàdí mi. Ah, ìwọ, you, ah, èèyàn ni ẹ o.
Wálé.
Ah, èèyàn ni ẹ, èèyàn ni ẹ. Ah, ah, I'm telling you.
Ọlọ́run ni, Ọlọ́run ni, Ọlọ́run ni, ó ṣe gan, inú mi á dùn gan.
Ah, no problem pàdí mi. My help, my help, my help.
No, mo ṣì máa máa dààmú ẹ náà ni. Ó tí bá mi sọ nǹkan tí ó máa múnú mi dùn jọ tó Ọlọ́run. Àjọkẹ́, but ìyẹn ò possible. You know I love you. Ẹ wo bí ẹ, ah, no, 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 please, please, ah, I should forget about you. Ah, baby, how can you say that? Ó yẹ kó mọ̀ pé mo love ẹ jù bẹ́ẹ̀ yẹn lọ. Kò lè possible ni. Wo, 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 gbọ́, gbọ́. Sórí, ó yé mi. Èmi náà ò sọ wípé bóyá ó wù mí láti fẹ́ kí n fìyà jẹ. Mo lè mọ̀ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀, Ọlọ́run máa dágbà rere padà fún wa. Jọ tó lọ Ọlọ́run, adúró tì ní lọ́jọ́ ìṣòro ni mo fẹ́ kó jẹ́ fún mi. Pé ẹ́ ah, hello? Hello?
Kọ́lọ́run má ṣe ṣe wá lólówó àná o.
Hello?
Olówó àná tí ń tàràkà káyé.
Ó bá ń fún mi létí.
Kọ́lọ́run má má ṣe mí ọ́.
Ó mọ nǹkan tèmi rí pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ yìí.
Bí ọ̀ṣẹ́ wù mí ọ́.
Ṣé wọ́n ti ń béèrè irú àwọn mọ́tò ẹni gbogbo sáìdì báyìí náà ni?
Ah, in fact, mo ti fẹ́ sọ àìdí àyẹn fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ Elédùà o.
Gbogbo àwọn exotic cars yẹn, wọ́n ti ń béèrè ẹ̀ gan bíbá yìí.
Bó ṣe ń padà dùn lẹ́yìn ọ́.
In fact, ó ń ya èmi gan lẹ́nu wípé wọ́n lè máa béèrè tó bẹ́ẹ̀ yẹn.
Má jẹ́ ó padà pọ́n bó dọ̀la o, àmì ẹ̀ṣẹ̀.
Èmi ni Range Sport ni o, èmi ni gbogbo àwọn Toyota RAV4 tó yẹ 2012 model, gbogbo ẹ̀ pátápátá ló ń béèrè. As at ìjẹta, customer kan béèrè Venza.
Ẹ̀ẹ́.
Mo rò pé ah, tí n bá yìí ti ṣàlàyé fún ọ̀rọ̀ yìí fún yín tó ní last week kọ́ wà tí mo gbàgbé bẹ́ẹ̀ tẹ́nìkan béèrè Maserati.
Máa pé mo gbọ́dọ̀ ti ṣàlàyé gbogbo ẹ̀ fún yín.
Well, nǹkan tí mo rò ni pé ọ̀dọ̀ wa lọ́hùn nìkan ni wọ́n ti máa ń sábà béèrè. Òbòye sọ́yìn sí náà, màá sọ fún mánéjà tọ̀hún yẹn kó mọ bó ṣe máa arrange ẹ̀. Ok, má rí máìkì ṣe bẹ́ẹ̀ because òun lè má fẹ́ kóòtù tọ̀dọ̀ yẹn lẹ̀. Tí n bá lọ sí Belgium tí mo dé, màá arrange tọ̀dọ̀ yín fún yín. Ìwọ lè sọ pé wọ́n ti ń béèrè ń bí o.
In fact, Maserati wọ́n béèrè ẹ̀ níjẹta.
Níbí?
Yes.
No problem gbà yẹn. Àkótí ìbàyìí náà wà, ẹ má bínú.
Sir, one more thing. Àwọn letters tí àwọn tí ó ṣe kọ̀wé wá pé àwọn fẹ́ máa ṣiṣẹ́ lọ́dọ̀ wa tó yẹ kẹ́ sign, mi fẹ́ kẹ́ gbàgbé láti bá wọn sign ẹ̀ kó tó di pé ẹ padà.
No, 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 no. Ọ̀rọ̀ lẹ́tà no lẹ́tà ìyẹn kọ́ for now. Ah, wọ́n náà gbọ́ nǹkan tó sọ ń sìn, jẹ́ ká ṣe nǹkan tó ká tó mú mi tí bá dé láti Belgium, so àwọn máa sọ gbogbo yẹn ṣó tí ẹ.
Ah, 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 sir, mo ì fẹ́ kẹ́ rú bẹ́ẹ̀ sir. Ẹ tẹ́ bá realize pé a ṣì need more hands, sir. A ṣì ní iléeṣẹ́ káàkiri ní Kaduna, ní Ìbàdàn àti ní Calabar tó yẹ pé àwọn sọ fún wa pé àwọn need òṣìṣẹ́ tó máa bá wọn ṣiṣẹ́, àti wípé àwọn award tí wọ́n fún wa tó ti fún wa sẹ́yìn, wọ́n fún wa lórí pé àwa ni a jẹ́ company tó máa ń gbàyàn síṣẹ́ jù. And èyí tó tún fún yín ní last week, sir, tẹ́ bá wò dáadáa, torí pé àwa la jẹ́ best company tó máa ń gbà wọn tí wọn ò níṣẹ́ sí tó ń wáṣẹ́, pé àwa la máa ń fún wọn níṣẹ́ lọ́n fi fún wa, sir.
Yà, òótọ́ ló sọ, òótọ́ ló sọ. Ọmọ tó máa ṣẹlẹ̀ yẹn kàn bá mi páì gbogbo lẹ́tà sí yẹn. Ẹ kó wá bá mi ní ọ́fíìsì náà ṣó ti ń sìn. Now ẹ jẹ́ kí wọ́n ní ọ́fíìsì yín káwọ́ bẹ gbogbo tó kù.
And one more thing, sir. This so-called oil and gas business ẹni yẹn fẹ́ go into, tá bá tètè go into it, ó máa rọrùn fún àwọn èèyàn tá fẹ́ employ yẹn láti ètò gbà wọ́n ṣẹ́.
Àtètè ṣe.
Ojú ayé là ń wò, ta ló mọ̀nú ayé? Kẹ́dà màmá sáré ju bó ti yẹ lọ. Lóòótọ́ là ọ̀la ni ó pọ̀ láwa.
Ọlọ́run, Ọlọ́run, kí ló dé?
Àmọ́ ká fẹ̀sọ̀ ṣe ká má máa fọlá bọ̀lá jẹ́ òwe.
Àjọkẹ́ tí mo rò pé tún wá jẹ́ ìdùnnú mi.
Bọ̀dá mi, kí ló tún ṣẹlẹ̀?
Lẹ́kọ̀ọ́, àyípadà tálíkà òun ló dá. Sórí àyípadà olówó kò sunwọ̀n, kò sunwọ̀n rárá. Lẹ́kàn, gbogbo nǹkan tó dé bá mi yìí ó pọ̀ jọjọ orí mi lọ. Lẹ́kàn, ta ni mo ṣe?
Ẹ bọ̀dá mi, mo ti ṣàlàyé fún yín, mo ní kí ẹ fọkànbalẹ̀, nǹkan sì máa dáa. Ẹ gbogbo nǹkan yín tó lọ sì máa padà. Gbogbo àkọlẹ̀ máa ronú náà, ẹ kì í sùn, everyday ẹ máa kí ẹ máa ronú. Ẹ kí ló tẹ̀ ń ṣe báyìí? Ẹ gbogbo nǹkan máa padà náà, ṣé èèyàn ò ní gbàgbọ́ pé nǹkan máa padà ni?
Lẹ́kàn, téèyàn bá yé mi, mo yẹra mi, mo gbìyànjú o. Ah, mo try láti gbé sára because nǹkan tó ṣẹlẹ̀ yìí, n tó dé bá ẹlòmíì tó fi ń pokùnso, tó fi ń gbógun jẹ tàbí tó fi ń ṣẹ́ṣó, kò tó ìlà mẹ́wàá tó dé bá mi yìí. Ah, mo try o, mo try gidi.
Bọ̀dá mi, lóòótọ́ lèmi náà mọ̀ pé try, ṣùgbọ́n ẹ máa ronú dé level tẹ máa lọ fi gbé nǹkan jẹ àbí máa pokùnso àbí gbogbo bí ṣe máa ń ro oríṣiríṣi nǹkan. Ẹ má máa ronú dé gbogbo level yẹn, bọ̀dá mi, nǹkan sì máa dáa. Nǹkan tí mo sọ fún yín, ẹ fi sọ́wọ́ sí yín o, ẹ má gbàgbé o, ẹ má gbóògùn jẹ, ẹ má pokùnso, ẹ má bá wọn ṣẹ́ṣó o. Ẹ tún rò tàǹtí Àjọkẹ́, nǹkan sì máa da, ìfọkànbalẹ̀. Ṣé ti gbọ́?
Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ ló ń kí mi rí.
Hello? Ọ̀rẹ́, ẹ báwo ni? Ẹ jọ̀ọ́ má bínú pé mo dá ọmọ ẹ lójú, ṣe ti gbọ́? Jọ̀ọ́ tó yọ lọ́hùn. Ẹ báwo lọ̀rọ̀ tájọ́ sọ yẹn? Ẹ ok, ẹ ṣùgbọ́n má bínú, ṣe ti gbọ́? Mo fẹ́ kó mọ bọ́ọ̀ yẹn ṣe ká mi lára sí ló jẹ́ kí n pè ẹ́. Ẹ ṣe ti gbọ́? Jọ̀ọ́ ẹ ká fílẹ̀ bá ṣe sọ yẹn. Ok, ó ṣé, ó dà wọ́n. Ok. Bọ̀dá mi, ẹ jẹ́ ká sùn. Ẹ gbogbo ẹ̀ ń sunkún lè ní ẹ̀ ń sunkún lọ́la yẹn, òun kọ́ ló máa solve matter yìí. Ẹ jẹ́ ká sùn. Ẹ ń bẹ ẹ ń sunkún gbogbo gbà, ẹ ń ké lójoojúmọ́.
It's okay.
Ẹ ká sùn, bọ̀dá mi, ẹ ká sùn, ẹ gba pílò, ẹ ká sùn.
Báwo ni ti bá sùn?
Ẹ̀yin náà sùn.
Ká sùn. Àgbègbèrè wa, àlùkò gbére bọ̀, àgbẹ̀ ní gbèrèpo lóòkun, àlùkò ní gbèrèpo lóòsà, odídẹrẹ́ yóò ní gbèrèpo léèwó, ìwọ ọmọdún ọba, ajé ni mo pè, ògúngún ní sọ,
Onísọ̀ọ́bùjì ògbìngbì kan ògbìngbì kan, wọ́n pè é ìrókò, wọ́n pe ọkọ̀ ajé tọ̀tọ̀tọ̀tọ̀, ajé o, ajé o, ajé o, ọ̀yá ire owó, ire ọmọ lọ́tún lọ́sì níwá ẹ̀ máa jẹ́ tèmi. Gbogbo ohun tó ti sọnù nínú ọwọ́ mi láti jọjọ́ yìí, ó yá kẹ́ bẹ̀rẹ̀ sí padà wá nílọ́po nílọ́po, kí n bẹ̀rẹ̀ sí ní jẹ́ orúkọ mi padà láti sìn yìí lọ. Gbogbo ohun tó ti bọ́ sọnù lọ́wọ́ mi níre, ó yá kó bẹ̀rẹ̀ sí ní padà wá nílọ́po ìlọ́po. Bẹ́ẹ̀ ni ire ọ̀tún wá mi wá, ire òsì kó máa fi wá mi káàkiri gbogbo fi.
Bọ̀dá mi, kí ni gbogbo ilé tẹ̀ ń ṣe yìí? Ìgbà wọlé bẹ gbogbo ilé tẹ̀ ń ṣe? Kí ló ṣẹlẹ̀? Kí n jáde síta. Ah, ẹ sọ̀rọ̀, ṣé ẹ lè sọ̀rọ̀ ní kí ni gbogbo ilé tẹ̀ ń ṣe? Ẹ dá mi lóhùn náà. Ah, kí n jáde. Kí n jáde.
Ẹ wo ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà tó jòjé lọ. Ojú ayé là ń wò, ta ló mọ̀nú ayé? Kẹ́dà màmá sáré ju bó ti yẹ lọ.
Kí n dolówó padà, gbogbo owó mi tó ti lọ tẹ́lẹ̀ kó padà nílọ́po.
Lóòótọ́ là ọ̀là ni ó pọ̀ láwá.
Olúwa sọ̀rọ̀, Olúwa sọ̀rọ̀.
Àmọ́ ká fẹ̀sọ̀ ṣe ká má máa fọlá bọ̀lá jẹ́ òwe.
Bọ̀dá mi, ẹ sọ fún mi, ìjọ́ lè bẹ gbogbo yìí tẹ̀ ń ṣe yìí ná. Ẹ tẹ́tẹ́ èèyàn tó pọ̀ wọṣọ pupa, ó ń pọ̀fọ̀, ó ń ṣe oríṣiríṣi nǹkan nínú ilé. Ìjọ́ lè bẹ gbogbo ilé. Ẹ mo dé kìlọ̀ fún yín kẹ́ má bọ̀ ìdílé fún pé ẹ máa máa lólé aláwo, ẹ máa ṣògùn káàkiri pé ẹ lọ́ ń pọ̀fọ̀, ẹ lọ́ ń po oríṣiríṣi nǹkan nínú ilé. Ṣé mi ò kìlọ̀ fún yín bọ̀dá mi? Mi ò láì nǹkan tẹ̀ ń ṣe yìí o. Ah, mi ò láìkì rárá.
Lẹ́kan, Lẹ́kan.
Mo gbọ́.
Ó dájú wípé ó bá mi láyé ni. Ìgbà tí o dẹ̀ ti gbọ́njú mọ́ mi, o ò bá rú nǹkan báyìí lọ́wọ́ mi rí. Àgbàlagbà tó ń sáré nú èèkan tí ò bá ní nǹkan tó ń le, ajẹ́kùn náà ní nǹkan tó ń le. Ó yẹ kó mọ̀ wípé ó máa ní reason. And gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, ṣé ìwọ mọ̀ wípé ilé ayé yìí tá a wà yìí ó ti di kó lórí dorí ẹ̀ mọ́? Àwọn láti jáde sọ̀rọ̀ ara mi, àmì ò kéré sí, mo ń dàgbà sí lójoojúmọ́ ni. Gbogbo eléyìí tí mo dẹ̀ ṣe yìí, ájò lásán ni. Wọn kàn ṣáájò lásán, kò sí nǹkan kan, kò sí anything náà ju pé kọ́lọ́ ń kàn ṣáà kan tiẹ̀ kò bójú wọlẹ̀, kò bójú àná wò mí, ó tán. By the way, kí ni nǹkan tí ó wá mú nílé gangan? School ni mo mọ̀ tó wà. Èmi tó pé kí n ṣe nǹkan tí màá ṣe pápápá kó tó dé. Ó sọ fún mi pé ó ń bọ̀. Ó wá já wọlé. Ó já wọlé, mo wá ń ṣẹ́jú sẹ́ pé kò jáde, kò jáde, ó jáde. Next time, má máa lo agídí bẹ́ẹ̀ yẹn mọ́. Because àmọ́ nǹkan tó lè ṣẹlẹ̀, wọn ò sọ fún mi pé kí n bẹ́ anybody sọ̀rọ̀. Bóyá àbúrò mi tó lọ wọlé sí ti bá lọ ń bẹ̀ sọ̀rọ̀, ṣé mo mọ ohun tó lè ṣẹlẹ̀ ni? Mo á ní kó jáde, ó tún argue pẹ̀lú mi. Má máa ṣe irú ẹ̀ mọ́ o, ó risk o.
Ṣé gbọ́n wọn tẹ́yìn náà sọ lẹ́nu? Ẹ ń sọ pé mo wọlé tó ẹ pẹ́ sọ̀rọ̀. Ṣé mo kí ẹ ń sọ fún mi pé mátà yìí kò ń ṣe nǹkan tó le? Ẹ ń tó ẹ pẹ́ sọ̀rọ̀ pé nǹkan máa ṣẹlẹ̀. Mo dé mo ń bè lọ yín, ẹ ń sọ fún mi kò sí problem. Kí nǹkan máa ṣe mí ni o, kí nǹkan máa ṣe mí ni tó mo ti sọ fún yín.
Kò sí nǹkan tó ń jẹ́ wàhálà nínú ayé wa mọ́. Wàhálà bíi ti báwo? Ìwọ ò kó mi sí wàhálà. Báwo lèmi ṣe máa kó wọ sí wàhálà? Òbí, ó ní bó ṣe jẹ́, bọ́rọ̀ yẹn ṣe jẹ́ rèé.
Arákùnrin, mo gbọ́ gbogbo àlàyé tó ṣe, ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ ò jọmọ́ bó ṣe rò. Ájò ajé lásán là á parí fún ọ, tá a bá ti ṣe ọ̀rọ̀ rẹ ó dayọ̀.
Bàbá, ẹ ṣe sà, ìyẹn tẹ̀sán yẹn náà mo reason sí, but ẹ jọ, mo fẹ́ kẹ́ listen sí mi náà. Ṣé rí, ọ̀dọ̀ mi nìkún wà. Tí mo bá yó mo mọ̀, tí mi ò bá yó mo mọ̀ sá. Inú ìbànújẹ́ ni máa ń wà ní gbogbo ìgbà. Èmi tí mo jábù jẹ̀bù dànù tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá dì sí tí mo wá dẹni tó ń tọrọ jẹ. Bàbá, ẹ jọ, ogún owó ni kẹ́ ṣe fún mi sẹ́.
Báyọ̀, kí ló tó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà? Ah, jẹ́ ká fi gbogbo ẹlẹ́ fún bàbá, nǹkan tó bá yẹ ká ṣe wọ́n á sọ fún wa. Oògùn owó báwo?
Márùn lóògùn ẹ̀, bọ́mọdé bá rọrùn owó ṣàlàyé fún un, ó lè so oògùn owó, ẹlẹ́dàá rẹ̀ ò rọ̀ mọ́ oògùn owó. Àwọn tí fáwọn olóǹkà ayọ̀ náà mọ́ tọrùn mi làwọn ò lè jàròkù. Èmi mo ṣètò ọ̀sẹ́ pàwórí wọn tọrọ wọn dayọ̀. Níwọ̀n ìgbà tó ti dọ́dọ̀ mi, ọ̀rọ̀ rẹ ti dayọ̀. Fọkàn rẹ balẹ̀.
Ok sà. Ṣé bí mo ṣáà máa di ẹni tí ó máa máa rówó náà bíi ti tẹ́lẹ̀?
Ó padà sígbà àárọ̀ rẹ, sìkìsìkì mọ́ mi, owó tọ̀ wá padà, fọkàn rẹ balẹ̀. Yìí ṣètò ọṣẹ kan sínú gbá fún ọ tó máa fi wẹ̀ láago kan ọ̀sán. Yìí sì kọfọ̀ tó máa pèsè inú pépà fún ọ. Ṣùgbọ́n kì í ṣe oògùn owó o, àṣírí bíbò lásán ni.
Àṣírí bíbò lásán.
Lásán ni. Ọ̀rọ̀ rẹ dayọ̀, fọkàn rẹ balẹ̀.
Ẹ ṣé sà. Ẹ ṣé sà. Ẹ ṣé sà.
Bàbá òde rúgùdà yẹ kó tì lẹ́yìn.
Ẹ ṣé bàbá.
Adágídá ni agíní tí ní sawo onímọ̀kún òṣùwòjìrì níyàwó ẹlẹ́gbà ọ̀kẹ́ ìjámi lẹ̀kẹ̀. Kò ní jẹ́ kí ọ̀pẹ gbàjọ ọwọ́ ọmọ yìí lọ, ọ̀rọ̀ rẹ ó dayọ̀.
Àṣẹ, ewé àtúbọ̀ máa jẹ́ bàbá.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ok, tó ẹ wòye jẹ́ nìyẹn, èmi ìgbàládùra pé gbogbo ohun tẹ́ ẹ ṣe lágbára Ọlọ́run gbogbo ẹ máa dáa. Màá jẹ́ pé dáadáa náà ni.
Ẹ bá mi ṣàmì o.
Nǹkan tó ń sọ tó yẹ kó máa sọ nìyẹn.
A ò ní jìyà
Ṣé kò ṣáà ní affect mi ṣá?
Kò ní affect anything.
Mo kàn sáré wá mú ìwé láti school náà ní níbo lẹ kọ́ àwọn omi yẹn sí náà?
Ah, mo ti dá gbogbo lè pọ̀.
Kò ní padà já sí kíkan. Ìyà ò máa dá, òṣì òṣùwọ̀n o. Àmọ́ òun ga lágàjù, kí ló fà á di ọ̀rọ̀ ta ló yẹ ó máa ṣe ọ́.
Lọ́lá. Lọ́lá.
Báwo ni?
So ìyẹn nípa òṣì lè rẹ́rìn sí mi.
Ah ah, kí ló tí mi ṣe lè rẹ́rìn sí ẹ?
But kí ló dé mo send message sí ẹ, mo pè ẹ́, mo ní kó yọjú sí mi, mo send address, ó ṣe bí ẹni pé ò tiẹ̀ mọ̀ bóyá mò ń sọ̀rọ̀ àbí nǹkan kan.
Ah ah, kí n wá ẹ wá. Ládùúrú nǹkan tí wà tí ìyàwó ẹ̀ fi mi ṣe. Mi lè wá ẹ wá o.
Má tún gègé sẹ́yìn mọ́. Sórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ká dúpẹ́ fọlọ́run. Ọlọ́run ló yé. Ọlọ́run sọ wípé Jọkẹ́ máa kọjá láàrin ìgbésí ayé mi àtẹ, ó dẹ̀ ti kọjá, ó ti wá, ó ti lọ́n ti tiẹ̀. Kò yẹn sìn. Wo bí nǹkan tí Jọkẹ́ tó ń sọ yẹn ṣe fún mi láyé mi, mi ì lè gbàgbé. Òun ló bá mi débi tí mo wà kó tó di pé Ọlọ́run padà gbàdúrà mi.
Ah, nígbà tí mo ti fi Báyọ̀ sílẹ̀ fún Jọkẹ́, mi ìṣàdẹ̀ni tún fi ẹ̀mí mi sílẹ̀ fẹ́yìn méjèèjì.
Ah, no, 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 má ṣe yẹn, má ṣe yẹn. Kò sẹ́ni tó máa gbẹ̀mí ẹ o, kò dẹ̀ sẹ́ni tó máa gba Báyọ̀ lọ́wọ́ ẹ̀. Tí wọ́n ò bá ṣe no, Báyọ̀ tí ẹni lọ́jọ́kọ́jọ́. Dẹ̀ máa wò, Ọlọ́run ti fi ẹ́ hàn mí gẹ́gẹ́ bí ìyàwó mi, èmi ni mò ń ṣe tí kò kàn. Èmi ò fẹ́ ṣèfẹ́ Ọlọ́run, mo fẹ́ ṣèfẹ́ nu tèmi. But a dúpẹ́ wípé at the end of the day, mo rò wípé ìfẹ́ Ọlọ́run ló máa padà ṣẹ.
Èmi ò kúkú bínú.
Ṣé àyè ṣì gbà mí?
Ó ìwọ ló mọ̀ jàre, ṣé ẹ ló wá jẹ́ kó park síta?
Ah, àfi kí n park síta. Ṣùgbọ́n pé sister ò like mi mọ́ pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀. Ṣé tí máa lọ wọlé tán lọ disgrace mi?
Sísítà mi mà ti gbàgbé gbogbo yẹn. Kódà wọn ò tiẹ̀ sínú ilé gan, so wọ́n lé kó kí n ṣe lálejò.
Ká máa ṣọ̀rẹ́ torí ọ̀rẹ́ lọ́rẹ́ wọ̀tọ̀ lọ. Ká máa mà tiná bọ̀lẹ́, ká máa mà dáná sùn lẹ́ni. Èní la rí ta ló mọ̀lá, bàbá fagbó àfàgbọ́ ẹlẹ́dàá nìkan ni ọkọ nìyàn. Màgá ọ́. Ẹni ṣẹ́ bá wù kó náwó, ẹni bó ṣe wù kó jáde. Owó àtọ̀lá ní ìdáhùn sóhun gbogbo láyé yọ. Ìdáhùn sóhun gbogbo. Ọláhùn mi ọ́. Má jẹun mọ̀ṣọ́. Ọláhùn mi ọ́. Láyé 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 ń bí. Màmá jẹ́jẹ́ o, màá wáyé rẹ̀ mi ò ní mo ṣì ní tẹ̀mí ọ́.
Ẹ jọ̀ọ́, má bínú o, ìmáàmù tí mo ní tó ń ṣàlùwàlá mẹ́ẹ̀ mú mọ́ wọ́n yìí, báwo ló ṣe jẹ́? Ẹ ṣàlàyé fún mi, ẹ jọ̀ọ́.
Ìmáàmù tẹ́ rí yẹn, bí gbogbo àdúgbò ìbò ìtóbi tó yẹn, àwọn wọn ń kiri fún aládùúgbò yìí. Kọ́ra bí tẹ́ ti rí yẹn gan yẹn, ilé tí wọ́n gbé yẹn gan nìyẹn.
Ẹ ṣé ó ṣeé ṣe kí ọ̀tọ̀ ti kú tú níbì kan kó tún wábì kan kó tún máa ṣe máàmù fún wọn bẹ́ẹ̀ ni? Ẹni tẹ́ rí yẹn, èèyàn tímọ́tímọ́ mi nì. Ìfún ẹgbẹ́ ilé kan náà gan la jọ ń gbé. Nǹkan ékeré ló ṣe wọn tó fi kú. Àtìgbà yẹn mo tún rí wọn bí wọ́n tún ṣe máàmù.
Kódà àwọn náà kọ́ ọmọ ní kéwú níbí. Méjì méjì lọ́lọ́run mọ́ ń dáyàn, ó lè jẹun tó ṣẹlẹ̀ nu.
Àbí so ìmáàmù tí wọ́n kú o.
Kò kú o, ń bẹ láàyè.
Ṣé ó ṣeé ṣe èèyàn tó ti kú, èèyàn tímọ́tímọ́ mi nì, kí èèyàn kún bì kan kó tún wà níbì kó tún máa ṣàfà?
Wò ó, ọ̀rẹ́ Lékan, fẹ́ni tó ti kú lẹ̀, ó sá ti gbọ́ nǹkan tí àwọn ọmọlé kí wọ́n sọ.
Ṣá máa lọ́jọ́.
Kí ló dé tẹ̀ fi ń ṣòfin tó tó ìrìn àjò mi? Gbogbo ẹrúkẹ́rú tí ò bá lo ìṣẹ̀mí ẹ̀tàn láyé tàbí kò tí ì jíṣẹ́ tarun tán tó fi jáde láyé, ó máa lọ sí ilẹ̀ ibòmíì lọ máa ṣe ìṣẹ̀mí bẹ́ẹ̀ ni tí tó máa fi jẹ́ gbogbo iṣẹ́ tarun tó máa pé. Mo dẹ̀ fẹ́ gbà yín níyànjú, ẹ má kánjú ọ̀la o. Ihun tọ́wọ́ yín ò tẹ́ má fi gàngàn fa o. Gbogbo ìpinnu oore yòówù tí Olúwa bá ní fún yín á wá sí ìmúṣẹ tásìkò tọ́lọ́run bá tó. Àṣìṣe tí èmi ṣe níjọ́sí nìyẹn tó fa ìṣẹ̀mí kúkúrú tí mo tún fi wá síbẹ̀ wá ń ṣẹ̀mí. Ìkìlọ̀ mi fún yín nìyẹn.
Ó tún ti dọ̀fẹ́ o.
Ah, Lékan, èmi nǹkan tó fẹ́ lélẹ̀, nǹkan tó fẹ́ kójú ẹ̀ rí gangan ló ti rí. Ẹ̀hẹ́n, ó ti. Ọ̀gbẹ́ni, já máa lọ, já máa lọ.
Ẹ̀rù ń bà mí àti lọ ni.
Ah.
Ọ̀rẹ́, Nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi lẹ́jọ́ mẹ́ta yìí ó yé mi mọ́, mi ò understand ara mi. Ẹni tí má ti sùn báyìí, mo kàn máa lálàá àwọn èèyàn tó ti kú tipẹ́ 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 tipẹ́. Nǹkan tí mò ń rí nìyẹn. Ẹ àwọn á ní mo tún dé mọ́sálásí kan, mo tún rí àáfà kan tó ń kírun fún wọn. Àáfà yẹn mo ti mọ̀ ọ́ níbì kan rí tó tún kú. Gbogbo àwọn èèyàn tó ti kú, bí kí n rí bí kan, bí ṣọ́ọ̀ṣì, bí mọ́ọ̀sì, bí gbogbo ẹ̀ tó yẹ pé àwọn èèyàn tó ti kú, àwọn òkú èèyàn mò ń bá pàdé. Ọ̀rẹ́, kò yé mi.
Ó mì pé orí àwọn tó ti kú, àwọn ọmọ legend discourse, ṣé o fi ìgbín ajá sójú ni?
Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó ti sú mi. Àyà mi máa ń já gbogbo ìgbà tí máa jí lóru ni.
Ohun tó ṣẹlẹ̀ sórí nǹkan tó ra ń sọ yìí kò jẹ́ big deal. Èmi wò pé bí àwọn horror film tó máa ń ṣe these days yẹn, o mọ̀ pé tó bá wọ àwọn kinní yẹn, àwọn pé wọn náà máa ń ní particular spirit behind àwọn kan yẹn. So possible pé àwọn kinní yẹn ló ń dààmú wọ̀pọ̀ kó máa ronú pa àwọn kan yẹn, ọ̀ bí àwọn great grandfather tó ti kú lọ́ fi wá kí ẹ lé. Ṣé Thursday ló lálàá yẹn ni?
Ọ̀rẹ́, ó mọ̀ kí mi ò kí máa ń wo fíìmù ṣó tí máa ti mú iPad mi tí mò ń play game. Ẹ ó mọ̀ gbogbo àwọn kan tí máa fi cash phone mi ò like máa wo movies now. O understand me now? Ẹ tí máa dé ti sùn báyìí, ó ti pọ̀ jù. Ọ̀rẹ́, tí máa jí lóru báyìí, mi wo ìwọ, mi ò lè drive, àyà mi já. Àwọn òkú àwọn èèyàn tó ti kú mò ń bá sọ̀rọ̀ lójú àlá. Ó ti pọ̀ jù, ọ̀rẹ́ mi, ó ti pọ̀ jù. Try to understand nǹkan tí mò ń sọ fún ẹ, try to understand.
Ó mọ̀ pé nǹkan kò gbọdọ̀ ṣe ọ bó ṣe wà yìí. Ó dàbí ó mọ kí pipe of water kó kọjá, kó wá dà ló lábẹ́ káà máa gbẹnu sí bóyá rí nìyẹn, kó gbọdọ̀ ṣí ẹ̀. Má worry, there is a particular pastor tí mo mọ̀, Pastor Yinka Ọládélé. A máa ń pè wọ́n ní ìjànú. Ọlọ́run máa ń gbọ́ àdúrà pastor yìí o.
Ọ̀rẹ́, ó ṣòwò tá a bá débẹ̀, gbogbo solution ó máa dópin ṣá.
Tí ó bá ṣe gbé àṣì lórí street gan, ìbá máa pè wọ́n lẹ́rùkú. But the thing is, má worry, tá bá ti dọ́dọ̀ wọn, ògbélé tó sọ ẹ̀ small story ni, everything máa wà alright.
Ẹ ọ̀rẹ́, tí máa jí náà tẹ́lẹ̀ máa ń gbàdúrà, bó ṣàdúrà yẹn ò gbà ní, ó ti sú mi. Ẹ ṣe mo ètò máa ṣe fún mi, jọ jọ drive mi, ọkàn mi ò balẹ̀. Kó má yẹ pé tí máa ń drive lọ káwọn òkú ẹ má tún yọ sí mi bí mo ṣe ń rò ó nìyẹn. Jọ wà mí jọ.
Ìwọ ń gbàdúrà, má máa sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ìwọ tó máa ń mú ṣẹ́sí, brandy, whisky, champagne nínú club, wọ́n á fi same ẹnu adó ìgbàdúrà láàárọ̀ kùtùkùtù. Ṣé òun mú ọmọ ni? Ṣé òun wáìnì ara ẹ̀ ni? Wọ́n máa ṣe báyìí náà, ṣé òun wáìnì?
Ṣé wàá drive mi tó yàrá mi já ó ṣe.
Ó bọ́ yìí, kí ni problem ẹ̀?
Ṣé bí mo ṣe wà yìí, ṣé mo wà okay ṣá?
Aṣọ tẹ wọ̀ wà very okay now. Ah ah, ó wà very colourful, ó wà okay.
Èmi àti Lékan náà là ń jáde.
Ẹ̀yin àti bọ̀dá Lékan, mo ga. Ìtọ́jú yín gúnrégé yìí báyìí.
Ọlá ọkọ yín náà ni.
Ọ ọlọ́kọ mi, abọ́lá bọ̀dá Lékan, ẹ jẹ́wọ́ ara yín.
Lékan bíi ti báwo? Ọ̀rẹ́ lásán mà lèmi àti Lékan.
Ọ̀rẹ́ lásán. Ẹ wo, ẹ má fi nù mí o, èmi mọ̀ jẹ. Kí ni gbogbo kọ́nàkọ́nà tẹ fẹ́ máa mú mi gbà yẹn? Ẹ lọ straight.
Mo máa serious pẹ̀lú nǹkan tí mo ń sọ yìí.
Pé kò sí nǹkan láàárín yín. Wọ́n ti ń mú nǹkan gbẹ̀yìn yín. Ọmọkùnrin tó dáa tó tó báyẹn lẹ́yìn sọ pé kò sí nǹkan kan láàárín yín. Ẹ wo, tí ò bá sí, tó bá jẹ́ lóòótọ́ lẹ̀ ń sọ o pé kò sí nǹkan kan láàárín yín, ẹ ti ṣe kí ni? Kí nǹkan kètè yà wà láàárín yín, kẹ́ tètè ṣe kí ni, kẹ́ tètè wá, kẹ́ tètè grab copy yín kó tó di pé it's too late. Tó bá dẹ̀ jẹ́ wípé nǹkan wà láàárín yín, grab your thing very tight. Tó tọ́ ọmọ sọ fún yín yẹn. Àwọn ọlọ́nà dé.
Ẹ káàsán.
Lékan.
Talk of the devil. Ẹ káàsán.
Lékan káàbọ̀, kí ló tó wá pẹ́?
Ah, wo, traffic yẹn pọ̀ gan, tètè ṣe kíákíá, máa lọ, ká máa lọ.
Yá, jókòó ń bọ̀, ìyàwó mi, jẹ́ kí sáré kó bàtà mi.
Bọ̀dá Lékan, kí lẹ máa wá jẹ báyìí?
Ah, mo wà òkè, mo wà òkè.
Ok, kò sí wàhálà. Bọ̀dá Lékan, ṣé kò sí? Bọ̀dá Lékan, ìyá ọkọ mi. Bọ̀dá Lékan, hey, ìyá ọkọ mi, ẹ̀wẹ̀ wá wò wọ́n.
Lékan,
Kí lélẹ́yìí? Ẹ̀jẹ̀. Ah, mo gbé ẹ̀mí ẹ̀ mọ́, ẹ jẹ́ ká gbé wọn, ẹ jẹ́ ká gbé wọn, ẹ jẹ́ ká gbé wọn lọ sọ́sibítù yá, ẹ dìde.
In fact, àyà mi já, ẹ̀rù bà mí gàràgà nígbà tí mo gbọ́ pé ó ń pọ ẹ̀jẹ̀ lẹ́nu. Mo wò pé kí ló jẹ, kí ló lè fà á tó máa fi pọ ẹ̀jẹ̀.
Ká má parọ́, ayé ò lè já tó tèmi. Bí Ṣọlá ṣe sọ fún mi báyìí tí mo yín bẹ̀ sọ̀rọ̀ yìí, àyà mi sì ń já. Ṣùgbọ́n mo dúpẹ́ o, a dúpẹ́ fọlọ́run pé ara ẹ̀ ti balẹ̀ o. Nǹkan tí mo á lọ rò ni pé kó má má lọ jẹ́ pé nǹkan tó fojú rí ló máa ń ṣẹlẹ̀ yìí.
Kí ló fojú rí?
Lọ́jọ́ tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ tí bàbá yẹn fún mi yẹn, ó wọlé bá mi ń bẹ̀.
Báyọ̀, ó wọlé bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó dẹ̀ sọ kankan, ó dẹ̀ dákẹ́.
Actually, kì í ṣe pé bàbá yẹn sọ pé ènìyàn gbọ́dọ̀ wọlé bá mi ń bẹ̀, but èmi kàn tún rò ó síbẹ̀ wò ni o.
Lóòótọ́ bàbá ò sọ kankan tó jọ bẹ́ẹ̀, but ṣé wọ́n ò fi pé ká padà lọ sọ́dọ̀ bàbá ká jẹ́ kọ́mọ̀ ni, àbí kí ló rò?
Bóyá ká sì fi wọ́n sílẹ̀ mọ́, kò ń ṣe pé bóyá kìnìún yẹn ṣe mọ́.
Ara ẹ̀ ti bàrẹ̀ kò ń ṣe mọ́.
No, no, no.
Ó ti wá òkè sí. Ẹ èmi rò pé máa ń ṣe é lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ni.
No, ẹ̀kan tuntun ṣẹlẹ̀ náà nìyẹn.
Bí repercussion nìkan nìyẹn, Ọlọ́run ní jẹ́ kí rẹ̀ tẹ̀ ṣẹlẹ̀ mọ́ láíláí. Ọlọ́run ní jẹ́ kí rẹ̀ ṣẹlẹ̀ mọ́. Ẹ̀rù bà mí, omi ní parọ́ Ẹ̀rù bà mí gidi.
Tó ń bẹ lẹ́yìn ọ̀fà tó jòjé lọ.
Tí ìyàwó ẹ bá ti dé bá mi kì.
Ẹ máa jíṣẹ́ fún.
Ojú ayé là ń wò, ta ló mọ̀nú ayé? Kẹ́dà màmá sáré ju bó ti yẹ lọ. Lóòótọ́ là ọ̀la ni ó pọ̀ láwa. Àmọ́ ká fẹ̀sọ̀ ṣe ká má máa fọlá bọ̀lá jẹ́ òwe.
Kí ló ṣe ẹ́?
Ṣọlá.
Lẹ́kọ̀ọ́, kí ló ṣe ẹ́ náà? Ẹ wo, ẹ gbà mí, ẹ wá bá mi gbé o, ọmọ mọ̀kọ́ tó ṣe o. Ó pè jẹ́ ní
Bá mi
Kí ló jẹ? Kí ló jẹ, àǹtí?
Kò jẹ kókó o. Ẹ jọ bọ́dọ̀ hospital wa ní báyìí.
Hospital wa sáré
Ẹ wọ ẹjẹ ìjọ tó wà náà ẹ jẹ́
Ohun tó ń wò nínú ẹ̀mí kò ní padà já sí
Ọláyípo làwọlé ayé, Ọlágòkè làwọ ìsálú ọ̀run.
Ìyá ò máa dá.
Àjàlá àwọn aléwòlówó ògùn tolúgbọ́n èpè ti kàmọ́ sí.
Òṣì òṣùwọ̀n.
Àsẹ́ńtọ̀ bàràká àwọn mẹ́tẹ̀ẹ̀ta kóra wọn jọ, wọn náà pọ̀ Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà ní tẹ́múlọ ní kópa àwọn ògùn olúgbọ́n ní kókó olúgbọ́n ní èpè ti kàmọ́ sí kópa kàmọ́ sí. Àṣẹ ọ̀bàràká ń kópa ọ̀bàràká. Àgbàgbàjú tewúrẹ́ àkọ́yá tí lábẹ́lábẹ́ bí Ṣàngó bá balẹ̀ tẹ̀wú tọmọ ní sọ pé ológun erúfọ́ gẹ́rẹ́ ń tògùn yìí. Kí ló dé?
Lẹ́kàn.
Lẹ́kàn, Lẹ́kàn.
Ẹ wo bàbá, ìjọ tó lọ lọ́hùn. Ẹ má jẹ́ kí Lẹ́kàn kú, ẹ jọ̀ọ́, ẹ bá mi wò ó.
Bàbá, ìjọ torí Ọlọ́run, ẹ ṣàánú wa. Ṣe rí ọṣẹ tẹ gbé fún ọ̀rẹ́ mi tó ń pe gbólóhùn tẹ ní ẹ̀ ń pè sí yẹn, òun ló ń ṣe lọ́wọ́ tábúrò ẹ̀ fi wọlé. Ó dẹ̀ dá mi lójú pé kíní yẹn ló affect ẹ. Ẹ sọ fún wa pé bóyá nǹkan èèyàn kankan gbọ́dọ̀ fojú rí i.
Bẹ́ẹ̀ni, ó wọlé lóòótọ́. Bó dẹ̀ ṣe wọlé ni mo lé padà, mo lé padà, mi ò jẹ́ kó sọ̀rọ̀ sá.
Wẹ́wẹ́wẹ́ wo, ẹ kó dídò eré ọmọdé ni, kì í ṣe ọṣẹ tí mo fọ́ ló fa ìsàsára àbúrò rẹ o. Ẹ tẹnu dáadáa, ó lóhun tó fọwọ́ fà, ó sì fa gbùgbùrú wá fagbó. Ẹ bèrè lọ́rẹ̀, kì í ṣọṣẹ tí mo gbé fún yín, àjò lásán mo ṣe fún yín, bá sì rí rẹ ó sì bò.
Ó yá Lẹ́kàn sọ̀rọ̀, ìwọ náà sọ̀rọ̀ Lẹ́kàn.
Lẹ́kàn, gbọ́, kí ló ṣẹlẹ̀? O sọ sórí ibi táwa yìí, sọ gbogbo nǹkan tó bá ṣe, bàbá yìí máa help out. Jọ sọ̀rọ̀ torí Ọlọ́run, jọ.
Àní pẹ́ débẹ̀. Ọ̀nà yìí ṣe mí kàyéfì o. Ọ̀nà yìí ti pé méjì o. Bóyá ọ̀nà yìí ni àbọ̀nà ilé mi mọ̀ pé tó jẹ́nu méjèèjì.
Délé, try kò get ọ̀nà, ó ti rẹ̀ mí náà.
Ká lọ náà, ká lọ.
Délé, ó ti fọ̀nà lẹ̀ mọ́ ìtí wọ̀gbẹ́ jìnnà yàsápọ̀ tún rẹ.
Délé, ta ló sọ̀rọ̀? Ta ni sọ fún mi? Ta ló sọ̀rọ̀? Kò sí èèyàn kan bí.
Ní sùúrù, ẹni tá a fẹ́ lọ bá ló ń pè mí yẹn.
Ah, ẹni tí ó sì ń báyìí ló pè é, ṣáàjò ni àbẹ́yàn tí ó sì ń báyìí ló tún pè é.
Sá ní sùúrù, ní sùúrù, fọkànbalẹ̀, à ní pẹ́ débẹ̀. Wọ́n ti ní káyà sápọ̀ ọ̀tún, apá ọ̀tún yẹn náà la máa gbà lọ, a máa tó débẹ̀, ní sùúrù.
Délé.
Bó o ti yà ń kó mọ́ wá bọ̀ tààràtà, mọ́ bọ̀, mọ́ bọ̀, mọ́ bọ̀, ó káre. Délé.
Bàbá.
Mi bí mo ti kì ọ́ ń lọ pé kó o mọ̀ délé mọ̀lẹ́bí yín fúngbà díẹ̀, kí ló tún wá lọ́bẹ̀?
Bàbá, ẹni tó kù fún mi lólórí ẹbí, òun ló ní kí n sáré yọjú sílé.
Ẹni tó kù fún yín ló lórí ẹbí pé kó o sáré yọjú, o ò sì bẹ̀rù ẹ̀mí rẹ. Ó ti gbàgbé pé ẹ̀mí ò láàrọ̀, ó dìgbà tán bá já ẹwẹ́ sọ́tún, tán já òwe sósì, nígbà wọn bá tó kó wọn lóòótọ́ mọ̀ yàtọ̀ nínú páànù àti goro. Owó tí mo ní mo yá ọ lásìkò yìí, mọ́ dé ilé mọ̀lẹ́bí, mọ́ béèrè ogún kankan lọ́wọ́ wọn.
Ẹ ṣé bàbá.
Ǹlẹ́ o jàre arákùnrin, pẹ̀lẹ́, ọkàn rẹ ti gbọgbẹ́, òkú dààmú lórí kìràkìtà ọ̀rọ̀ ilé ayé, ohun tó o fẹ́ ṣeun mọ́ ṣe o.
Bàbá mi tí sọ ohun tí mo bá wá sà.
O ò tí ì sọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣe bó o fẹ́ ṣẹ́ṣó ni? Pàápàá jùlọ ìwọ kọ́ ló fẹ́ ṣẹ́ṣó, o fẹ́ ṣẹ́ṣó fẹ́gbọ́n rẹ kẹ́gbọ́n rẹ lè níláárí.
Bẹ́ẹ̀ ni sà, ìyà yìí ti pọ̀jù fẹ́gbọ́n mi ni, ẹ̀gbọ́n mi fẹ́ pokùnso. Ọláfẹ́ tí mo dẹ̀ ní fún wọn ló jẹ́ kí n rò pé kí n ṣèkó báyìí kí n lè fi ràn wọ́n lọ́wọ́ sà. Ìyà yìí pọ̀jù kó tó dípọ̀ máa lọ pokùnso sà.
Adániwáyé ó ti dá gbogbo ìdílé yín ní abẹ̀mí gígùn, àmọ́ bẹ́ẹ̀ bá lọ gbérù ìgbésẹ̀ òun, ẹ̀mí tó gùn Yóò padà di kúkúrú mọ́ gbogbo yín lọ́wọ́.
Bàbá, mo ti rò ó sà, ẹ yẹ ká ṣe bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣe ni sà.
Ó dáa, ṣé o lè mú ẹ̀gbọ́n rẹ òun gangan wá bí?
Ah, bàbá, mi ò ní lè pè wọ́n wá sà. Nǹkan tí mo wá ṣe bí ọmọ kẹ́kọ̀ọ́ bá ń ṣe kẹ́ bá ń fi ràn lọ́ bàbá, ẹ jọ̀ọ́. Nǹkan tí mo fẹ́ nìyẹn bàbá, ẹ jọ̀ọ́.
N tó fẹ́ nù.
Ẹ bá ọgbọ́n mi tẹ̀lé bá a dá sí i. Bàbá, ọláhùn wa, ọláhùn mi, ọláhùn gbogbo ẹbí wa, ẹ ṣàánú mi bàbá. Kò bá jẹ́ ká náwó yẹn lọ́sàn-án kó tán lálẹ́, ó tẹ́ mi lọ́rùn bàbá.
Ọláwùn ọ, ọláwùn ẹ̀gbọ́n rẹ, o sì rí pé ó di dandan kẹ́ ẹ lówó. Kí ló dé tẹ́ ẹ lé ní sùúrù dàsìkò Olódùmarè? Nítorí pé àsìkò yín ò tó.
Ah, bàbá, ẹ jọ̀ọ́, ohun tí mo fẹ́ nìyẹn bàbá, ẹ jọ̀ọ́.
Agbe tí ń gbére pàdé olókun, òun àlùkò tí ń gbére pàdé ọlọ́ṣà, pẹ̀lú odídẹrẹ́ àbíkó òdì yẹbẹyẹbẹ. Iṣẹ́ tá a bá rán fà ní jẹ́ fámọ̀tẹ́kùn o. Èrè ọwọ́ yín ẹ gbé lé mi lọ́wọ́. Arákùnrin.
Sá bàbá.
Ìgbà tó o pé ó di dandan, gbà ń gbà lọ́wọ́ mi. Kò burú. Ọṣẹ ní bẹ nínú gbá ọ̀hún. Ìwọ alára ló wàá fi ọṣẹ yìí wẹ̀ fúnjọ́ 7. Tó o bá wá fi wẹ̀ lẹ́yìn ọjọ́ 7, àti wọ́ àti délé ọ̀rẹ́ rẹ tó mú ọ wá, kẹ́ ẹ padà wá bá mi. Àá wà mọ bá ṣe ṣe yòókù fẹ́gbọ́n rẹ̀.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé gan.
Ó dìgbà.
Sótán báyìí, sótán, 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 àbí kó ọ̀rọ̀ ọmọ kan ò lè solóògùn tèmi lèké. Ó yẹ kó padà lọ sọ́dọ̀ bàbá yìí, àìpadà lọ ló fa okùnfà rẹ̀.
Ẹ bàbá, ẹ wo ojú gbogbo ẹ lọ, ẹ bá wa ṣe nǹkan sí nǹkan kan gbọ́dọ̀ ṣe lẹ́kàn, nǹkan kan gbọ́dọ̀ ṣàbúrò wa.
Kò sí ṣe, kò sáì sí. Ẹni mà ti wáyé olúlàgún ló mà ti lọ rẹ̀, ẹni tó mà ti dè ló mà ti tú, ó padà sọ́dọ̀ ẹni tó dè. Àwọn nìkan náà lè tú.
Kò sí nǹkan tẹ́yìn lè ṣe sí.
Tí bá ní ìsìn nǹkan irọ́ ni ọgbọ́n òdigi tá a bá rókun, Àbújá kankan ò sí lọ́rùn ọ̀pẹ.
Ṣó sì lè dábẹ́ mọ́?
Sọ̀rọ̀ ó mọ bẹ́ẹ̀, ó lóun mọ bẹ́ẹ̀.
Ẹni iṣẹ́ bá wù kó náwó, ẹni bó ṣì mú kó jáde. Owó àtọ̀lá ní ìdáhùn sóhun gbogbo láyé yóò. Ọ̀làhùn mi ọ́ má jẹun mọ̀ ṣọ́ ọ̀làhùn mi ọ́.
Ẹ káre, ẹ káre. Ẹ mọ́ ṣojo, ẹ mọ́ bẹ̀rù. Nǹkan ò ní ṣe, ara rẹ̀ ó yá, yóò gbádùn. Àmọ́ bí ò bá pọ̀ ẹ̀jẹ̀ báyìí, ojú wa ò ní pé síbí. Ẹ̀rẹ́jẹ̀ tí ń pọ̀ yìí kò ní nǹkan ṣe lágọ̀ọ́ ara rẹ̀, àmọ́ kí ẹsẹ̀ gbogbo wa bá a lè pé síbí lọ́jọ́ òní lè ṣe ń pẹ̀jẹ̀. Àbẹ́ ẹ̀gbọ́n mi, ẹ gbádùn, bẹ́ẹ̀ bá gbádùn, àwa la pé ó pẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ mọ́kọ̀ hà, àwa la pé ó pẹ̀jẹ̀ kẹsẹ̀ wa lè pé, nítorí bí ẹsẹ̀ wa ò bá pé síyìn lónìí, ọ̀rọ̀ ò ní ṣe é sọ. Ǹlẹ́ o arákùnrin, bó o bá yìí létí tó gbọ́n téèyàn ń wí, tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó o gbóhùn ẹnu mi. Àbó ò létí.
Lẹ́kan.
Ṣé o gbọ́? Dáhùn.
Ó dá yín lóhùn sà.
Ṣé o rántí pé lọ́jọ́ ọ̀hún lọ́hùn tó wá bí? Ẹ̀yin ẹ̀gbọ́n rẹ̀ mọ̀ dé o. Níjó òní tó wá bá mi, tó o pé o fẹ́ ṣẹ́ṣó fẹ́gbọ́n rẹ̀.
Ẹ gbà mí láì ránṣẹ́.
Ṣé o rántí pé mo ní kó o lọ pe ẹ̀gbọ́n rẹ̀ wá mo wí? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀kàrẹ̀. Nígbà mo pé ó lọ pe ẹ̀gbọ́n rẹ̀ wá, ó takú ó nílá. Ó pé òun ò fẹ́ kẹ́gbọ́n òun mọ̀, àmọ́ òun fẹ́ kí ẹ̀gbọ́n òun kó dọlọ́rọ̀. Ariwo ohun tó ń pa ni pé àfi káwọn olówó, àfi káwọn olówó. Mo wá rí i pé kinní yìí ti mú lókun àyà ju báwọn lọ. Lóòótọ́ ni mo gbé iṣẹ́ kan lé wọn lọ́wọ́ kí wọ́n lọ́ọ́ wẹ̀, àmọ́ kì í ṣe tó ṣólẹ̀, kọ́kàn rẹ̀ lè balẹ̀ ni. Lóòótọ́ iṣẹ́ tí mo gbé lé lọ́wọ́ ájò ìpè kẹ́ ẹ lè ṣoríire ni. Mo wá wí fún wọn lọ́jọ́ náà lọ́hùn, Òun àti kejì rẹ̀ tí wọ́n jọ wá. Mo wí fún yín pé kẹ́ padà wá, àbí wọn ò wí fún yín?
Bàbá, a gbìyànjú láti wá àráyè ni.
Ẹ ráyé. Ẹ̀yin gbìyànjú láti wá, ẹ ráyè. Nígbà tẹ́ ẹ ráyé tán. Ìgbà téèyàn bá rí ilé ayé tán ló ń dolóhùn ráyé. Àmọ́ ńgbà téèyàn bá ń wáyé, yóò mọ̀ ráyé kiri. Àìráyè ló dá gbogbo kọlù ńkọ́bọ yìí sílẹ̀. Ọmọ ṣe o. Ẹ rí gbogbo ìrìn àjò yín pátá, gbogbo rẹ̀ ni mo mọ̀. Àmọ́ ńgbà tẹ́ ẹ̀ ráyè, mo wá rí yín níbi tí gbogbo yín ti ń sá kíjokíjo. Bí ẹ̀gbọ́n ṣe ń gbọ̀tún, àbúrò ń gbòsì lórí pé ẹ fẹ́ lówó nílé ayé. Ilé ayé, ayé asán, ayé àkámọ́ra, àléèbá, àbá àfiṣe. Ẹni tó ń wáyé ò rí. Ẹni tó rí ayé tó rí sójú kò dáyé mọ̀. Ó mọ̀ ṣe o. Ayé tó ṣe wípé ọmọ ọlọ́mọ ní ń gbé sókè ní jù wọ́n lẹ̀ nígbà gbogbo. Òun lẹ́yìn wá ń wá kiri. Àmọ́ Olódùmarè ti fi wọ̀n wá pé ẹ̀mí tó gùn la fún gbogbo yín látòdì ọ̀run. Bẹ́ẹ̀ bá wá ní ẹ fẹ́ ṣẹ́ṣó, ẹ yàmọ̀ sọ ẹ̀mí tó gùn, ẹ sọ di kúkúrú ni. Ká má bàa sọ ẹ̀mí tó gùn di kúkúrú la ṣe dá bí ọgbọ́n báyìí. Ìwọ ẹ̀gbọ́n rẹ̀, ìjọ rántí pé o ṣe ẹnìkan lóore mọ́ni gbàgbé rí nílé ayé rẹ̀?
Mi ò lè rántí ta, mi ò mọ ọkùnrin àbóbìnrin.
O ò lè rántí.
Ògún náà gbòǹgbò tí ń dátọ́ lẹ́nu Ògún.
Ọ̀kàrẹ̀,
Àràbà jigijigi. Ògbóná mọ́lẹ̀ kírú mọ́lẹ̀ ó kẹ̀rírí.
ọ̀kàrẹ̀,
Adúró bí ìṣègìdì bó lóògùn sọ̀rọ̀.
o ṣeun mo dúpẹ́,
Wọ́n ń já bàǹtẹ́ lẹ́yìn ń já tara wájú. Bàbá, ẹ̀yin gangan lóògùn.
o ṣeun mo dúpẹ́. Ọmọ gúnugún orí àkó, àkàlàmọ̀gbò lọ́rùn ó ṣe. Tẹ̀ǹtẹ̀rẹ́ nìkan ló balẹ̀ níran bàbá wa tí ń jẹ̀ fún akọni yan bí lólú ọmọ àgbà tí yàrùn ọ̀tẹ̀. Òòrẹ́ ni tó ṣe ọ́ lóore lọ́jọ́sí.
Mo mojú yìí bákan bákan sá.
Mo mọ̀ ọ́, mo mọ̀ ọ́ dáadáa. Kírú ọjọ́ òní lè bá wáyé, òun ló jẹ́ ká gbégbèsè tá a gbé. Lórí oore lóore ń wọ́tọ̀. Lọ́jọ́ tó o ṣe mí lóore, ìjọ náà lèmi sì ti rí sàkún pé àwọn ẹni ibi wọ́n ń lé ọ kiri, wọ́n fẹ́ wó ilé ọlá. Wọ́n ti mọ̀ pé àràbà ni ọ́, gbòǹgbò rẹ̀ sì ti rídìí múlẹ̀, yóò bọ́ lọ́wọ́ afẹ́fẹ́. Ìdí nìyí tí wọ́n fi ń gbé ìgbésẹ̀ burúkú yìí. Ńgbà tẹ́mi ti wá rí gbogbo ọ̀rọ̀ bó ṣe ń lọ, mo wá kàn sí bàbá wípé kí ilé ọlá má bàa bàjẹ́. Wọ́n ní ìgbésẹ̀ ń bẹ tá a gbé. Ìdí nìyí tí a fi fa ọwọ́ ọlá rẹ sẹ́yìn kí ẹ̀mí rẹ ó lè bá a tọ́jọ́. Bó ṣe di pé ọ̀rọ̀ dé ọ̀dọ̀ bàbá nu.
Ọ̀kàrẹ̀. Ẹ rí i, lẹ́yìn ìgbà ọ̀hún, agbára tí Olódùmarè fún mi látòdì ọ̀run, amòye ni mí, kí n mọ rí gbogbo ohun tí bá ń lọ. Mo wá rí bẹ́ẹ̀ ṣe ń fòró ẹ̀mí yín. Bí ẹ̀gbọ́n ṣe ń sáré sọ́tún, àbúrò ń sáré sósì lórí ọ̀nà ọ̀la. Ẹ̀ ń lọ bá babaláwo, ẹ dọ́dọ̀ oníṣègùn, ẹ kúrò níbẹ̀, ẹ bọ́ sílé adáhunṣe lórí ìpowó lẹ̀ ń wá kiri. Mo wá rí i pé bẹ́ẹ̀ ṣe ń wówó yìí, ẹ̀mí yín ó yàmọ̀ kúrú. Kò sì wù mí kí Olódùmarè kó tún dín ẹ̀mí yín kù. Nígbà tí ń wá rí i pé wàhálà yín pọ̀, àwa tọrọ lọ́dọ̀ àdániwáyé wípé nínú ọlá tó fẹ́ fún ọ lọ́jọ́ iwájú, ìpè kó bá ní yọ̀ǹda díẹ̀ fún ọ. Táṣẹ́rẹ́ níbẹ̀ lórí yìí, rárá o, kì í ṣoògùn.
O ò tí ì ṣẹ́ṣó pínrín, Olódùmarè ló ta ọ lọ́rẹ. Àní bí Olódùmarè bá ta ọ lọ́rẹ, ọkàn rẹ ó balẹ̀. Àmọ́ lẹ́yìn ìgbà ọ̀hún, mo tún wá rí eré rẹ̀. Ìyẹn la fi pé ó pẹ̀jẹ̀. Pé bó bá pẹ̀jẹ̀, ẹ lè wá bí ohun tí ò yé yín á fi yé yín. Kìràkìtà ọdọ́là bẹ́ẹ̀ ṣiṣẹ́ bíntín láyé ẹ lówó. Àgàgà tẹ́ ẹ bá tún wá tẹpá mọ́ṣẹ́ rẹpẹtẹ, ó di dandan kọ́là yín ó dé. Kí lọmọ ẹ̀dá adarí wọn ló ń sáré sí? Kí ló dé tá à ń dúlé ayé, tá à du ọ̀run àṣàǹtẹ̀, níbi tí gbogbo wa ti wá tá a mọ̀ pé a padà síbẹ̀ lọ́jọ́ kan? Kí la mú wáyé ẹ̀yin ará mi? Kò sí ohun tá a mú wáyé, kò sí ohun tá a mú lọ. Ẹ wá ríru eré tẹ̀yìn ń sá yìí, eré ikú ni, ìránṣẹ́ ikú ni gbogbo wọn jẹ́.
Ẹ wo ìgbẹ̀yìn o, ẹ wo bí ọ̀rọ̀ gbẹ̀yàn bọ̀lẹ̀ ká má má dáná sùn lẹ́ni. Èní la rí ta ló mọ̀lá bàbá fagbó àfàgbọ́ ẹlẹ́dàá nìkan ni ó kọ́ nìyàn. Ni ó kọ́ nìyàn, ẹlẹ́dàá nìkan ni ó kọ́ nìyàn. Ohun tẹ́dá o bá mọ̀ ní ṣàgbà ẹ̀dá o. Ẹ wá wo ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà tó jòjé lọ. Ará mi ká máa ṣọrẹ́ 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 àríire gbà nígbẹ̀yìn ọ́. Ṣèkàṣèkà ní ọ̀dà bá mọ̀ fún wọn. Ẹ wo rẹ ọjọ́ sí, ẹ wo bí ó padà já sí o. Bó jẹ́ ká ló mọ̀ ọ́n ṣe tàbí rẹ ni, kò sóhun tó gbé nínú ayé. Ẹ wá wo bí ó padà já sí o. Ẹ wo ìgbẹ̀yìn o. Ó dá ká máa ṣọ̀rẹ́ torí ọ̀rẹ́ lọ́rẹ́ wọ̀tọ̀ lọ. Torí ọ̀rẹ́ lọ́rẹ́ wọ̀tọ̀ lọ. Ká máa má tiná bọ̀lẹ́, ká máa má dáná sùn lẹ́ni. Èní la rí ta ló mọ̀lá bàbá fagbó àfàgbọ́ ẹlẹ́dàá nìkan yóò kọ́ nìyàn. Bínú bá jólókò, mìíràn bá jólókò mọ̀jàlá délé.